Ìyá bébì, ṣara dẹ̀ tí mo gun díẹ̀. Dókítà, ẹ fi mí lẹ́ o, ẹ fi mí lẹ́ o. Ṣe rí, ọmọ náà ló fáyìn rí. Ẹ pẹ̀lẹ́, ṣe rí wa, ok, ṣara ti mú kú dáadáa. That's great. Tó màmá, mo ní kí n yọjú sí náà kí n ṣe àìní.
Ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ṣé dókítà. Èmi náà yọjú sí bá ti lọ. Pẹ̀lẹ́ ọkọ.
Màámi, ẹ bá mi gbọ́mọ mi.
Ó dà, kò burú gbà. Ní àkókò.
Àánú ni mo béèrè Olúwa, àánú ni mo béèrè. Fáwọn mi láṣọ àánú, àánú ni mo béèrè. Màámi, màámi,
Ẹ
ẹ bá mi tọ́jú ọmọ mi dáadáa. Mo fẹ́ fọmọ mi lé yín lọ́wọ́ kẹ́ bá mi tọ́jú ẹ̀. Ẹ má jẹ́ kí ìyà jẹ ọmọ mi. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ mi.
Mi ṣe wá ní tọ́jú ọmọ ọmọ mi. Àkọjá ìwé mi. Kí ló dé tí mi ní tọ́jú ẹ̀? Àjọ máa tọ́jú ẹ̀ ni. Àjọ máa tọ́jú ẹ̀ ni o.
Tó bá dọjọ́ súná, bá mi wò ní kẹ́ bá mi sọ.
Bá mi wò. Àwọn bàbá ẹ̀ náà ló máa sọ fún. Wàá lò fún èmi náà bẹ́ẹ̀ sọ fún un náà. Èmi gan máa sọ lórúkọ tó pọ̀. Ọlá mi pọ̀ sí Ọlákúnlé, Àyìnkẹ́. Èmi nìkan.
Tẹ́ bá bá mi sọ ní bá mi wò, èmi náà wá fún yín tọ́. Màámi,
Bọ̀ ló lọ tó fẹ́ fún ọ̀tọ̀. Wọ́n bẹ̀rẹ̀ kọ́tọ̀kọ́tọ̀.
màámi, nǹkan tí mo bá yín sọ, ọwọ́ òsì ni kẹ́ fi sí o. Ẹ má fi sọ́wọ́ ọ̀tún, kó má bàa jẹun. Ṣé ti gbọ́? Ẹ ṣé mo dákúdákú bá mi ṣe bá mi tọ́jú ọmọ mi. Mo gbọ́ màámi.
Àjọ máa tọ́. Ṣubómi. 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 Dọ́tọ̀! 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 Ẹ gbà mí. Mo dáná.
Kí ló ṣẹlẹ̀? Màmá, kí ló dé?
Ẹ bá mi wò mí wò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò. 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 Ẹ bá mi wò.
Ẹ màmá, ẹ take it easy.
Ẹ
Ó ti wà ókè, ó ti wà ókè. Màmá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín màmá? Ẹ kọ́kọ́ gbọ́ ọmọ ìwà náà. Màmá, màmá,
ẹ jọ̀ọ́ ọmọ mi. Dọ́tọ̀. Dọ́tọ̀.
màmá, kí ló ṣẹlẹ̀?
Dọ́tọ̀.
Nọ́ọ̀sì Àbíkẹ́!
Dọ́tọ̀.
Àbíkẹ́!
Dọ́tọ̀. Dọ́tọ̀.
Nọ́ọ̀sì Àbíkẹ́!
Dọ́tọ̀. Ẹ jọ̀ọ́, ọmọ mi dà. Ọmọ mi dà.
Nọ́ọ̀sì Àbíkẹ́!
Dọ́tọ̀.
Àbíkẹ́ o! Dọ́kítọ̀! Dọ́kítọ̀!
Wàsíù Adéyanjú ló ní ká fi kọ́gbọ́n. Ẹ má ṣe pẹ́ fún ọ, tẹ bá ṣe pẹ́ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa dá ohun máa tó dá yẹn ni. Torí lè wà kò ní ní ìbàjẹ́ ọ́, kí kò ní ọ́. Àìgbọ́kìlọ̀ ọmọdé ní ó ṣe kú pọmọdé, ìwà wàrà àìnísùúrù, àfarabalẹ̀ owó jíjẹ, ohun tó fà sáyé ẹni ló máa pọ̀. Ó ní ẹ̀ṣà mi kò ní ní ìbàjẹ́ ọ́, ipò ní ọ́. Ẹ má ṣe pẹ́ fún ọ, ẹ bá ṣe pẹ́ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa dá ohun máa tó dá ẹni. Torí lè wà kò ní ní ìbàjẹ́ ọ́, ipò ní ọ́. Ohun tó ṣokùnkùn lójú ayé, lójú Ọlọ́run kedere ni. Ibi tọ́rọ̀ yìí máa bá yọ, sóhun máa la òun mọ̀. Ó ta kókó ó sọ lọ́gbọ́n kọ́, ibi wa ayé lúgọ sí o, tẹ bá rí o, ẹ ò bẹ́ rí, ẹ máa béèrè fáyé yìí. Ìwà ẹ̀dá ló ń sáyé lógún.
Ẹ má ṣe pẹ̀ fún ọ. Ẹ má ṣe pẹ̀ fún. Ẹ má ṣe pẹ̀ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa dá ohun máa tó dá yẹn ni. Torí lè wà kò ní di ìbàjẹ́ ọ́. Ní kò ní ọ́. Ṣẹ́rí wa adarí wù ọmọ ènìyàn ló burú jù. Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ yọ máa lè yọ. Ṣẹ́rí gbẹ̀yìn ọ́, ìgbẹ̀yìn ẹ̀dá ló ń yọ. Ká máa ọ̀la mọ́ ni o. Ká ọ̀la mọ́ ni o. Ṣẹ́mi gbẹ̀yìn ọ́, ìgbẹ̀yìn rẹ̀ ọ́. Ẹ má ṣe pẹ̀ fún ṣe bá ṣe pẹ̀ fún onímọ̀ yìí, onímọ̀ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa dá ohun máa tó dá yẹn ni. Torí lè wà kò ní di ìbàjẹ́ ọ́.
Ìwọ náà nìyẹn sì wá sí i. Ó yà kọ́ gómìn tán.
Ní kò ní ọ́.
I will tell you with bicycle. If you get, I give you me your mommy go dey call me say orí mi dàrú.
Èmi mo ti àwọn ọmọ mọ́ kìíní. You sef, you enter máa fẹ́ máa kàrà mọ́. Ẹ tẹ́wọ́ lẹ̀ ta kó ṣe pé bóyá ẹ driving license náà nǹkan ni mo ṣe fún ọmọ tó kọ́ náà ni màmá ṣe wá.
Ibi báyìí ló wà bí? Ẹ just hold it. Láàrẹ̀ tí kí ló fẹ́, kí ló fẹ́, kí ló tún fẹ́? Ṣó fẹ́ pa mí ni? Ẹ can you imagine yourself? You this propitious man. Kí ló fẹ́? Ṣìnà máa ní àṣìnà lábí. Kí ló tó fẹ́ gbẹ̀mí mi? Ẹ ó ṣì ló ṣe káàkiri, àṣírí ẹ̀ ti tú sí mi gbogbo ibùkún tó ń ṣe gbòòrò. Àṣírí ẹ̀ ti tú láàrin, má pa mí. Ah! Wo
Bídèmí ní sùúrù, tó bá tiẹ̀ gbọ́ nǹkan láti ta, ṣé bí wàá délé wàá béèrè lọ́wọ́ mi pé a ò ní mo gbọ́ nǹkan báyìí, wàá dẹ̀ sọ fún mi.
èmi ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, ṣe bí wàá fẹ́ tí ara ẹ̀gbọ́n sí? Àbí tó o bá ṣàmọ̀ nǹkan tí mo sọ, ó ṣàmọ̀ àwọn olórí burúkú yẹn, ó mú wọn.
Ó means a lot. Tó bá rí nǹkan tí bọ̀bọ́ yẹn ṣe fún mi, ó gbé mi lọ ṣayé, mo lọ Dubai, lot of fun.
Má sọ fún mi pé òun tó sọ̀rọ̀.
Ah, ó means a lot. Tó bá rí gbogbo ayé ni mo jẹ, ó ra aṣọ, ó ra bàtà, shopping oríṣiríṣi. Tó bá tún rí the next day, ó tún gbé mi jáde, surprise, ó mark birthday mi fún mi. Ah, a lot of fun.
Ó yá, sọ fún mi pé gbogbo nǹkan tó gbọ́ irọ́ ni. Láàrẹ̀, sọ fún mi pé wọ́n parọ́ mọ́ ẹ ní ọmọ wọn lórí burúkú aṣẹ́wó yìí.
Just calm down.
Kí calm down.
Just let me explain. Kí ni nǹkan tó burú pé o gbọ́ nǹkan? Tó bá dẹ̀ délé wàá dẹ̀ béèrè lọ́wọ́ mi pé ọkọ mi, mo gbọ́ nǹkan báyìí. Má dẹ̀ sọ fún ẹ bó ṣe jẹ́.
Sọ fún mi pé òun èèyàn lórí burúkú aṣẹ́wó tó gbọ́ yẹn, ó mọ̀. Ó yá, ò ṣe bẹ́ẹ̀ dẹ̀ fún gbogbo nǹkan tó sọ, ó parọ́ mọ́ ẹ ní. Ó pẹ́ lọ Dubai. Ẹ́ irọ́ ló pa mọ́ ẹ.
Ibo ni mo ti gbé ọmọ lọ sí Dubai wọ woman?
Láàrin owó ọjà mi o, láàrin owó mi o, ìwọ fi èmi sílẹ̀ nílé, so ó ní kọ́kọ́ báyìí níta. Ó ní kọ́kọ́ báyìí níta, ó dẹ̀ fi èmi síbi báyìí. Àwọn prostitute tó bá ṣàmọ́ ohun ẹ̀, wọ́n á mọ fọ́tò ẹ̀. Tó bá parọ́ pé òun ohun ẹ̀, tó bá ń dínà ẹ̀, láàrin ta lélẹ̀? Ta ló wà ní fọ́tò ilé ìburúkú aṣẹ́wó ló wà ní fọ́tò yìí? Láàrin ó ń ṣe ìranù oníṣìnà, ṣìnà làbí ni ẹ má pa mí. Láàrin, láàrin, ìwọ fi mílẹ̀.
Mi ò tẹ̀lé gbá ọgbọ́n náà tẹ̀sí wọn. Yọ pọ̀ fọ́kìnì. Ọ̀kẹ́lẹ̀.
Sá
Ṣé kẹ̀sì ẹ fún mi? Ọ̀rẹ́ ti fi kẹ̀kẹ́ yìí. Ibo náà ìbọn yóò lọ.
Bí lè mọ̀ fún òfin wọ woman yìí.
Ó wà ní lọ́dún kankan.
Ṣọlá yìí kan tó ṣe ọmọ lẹ́yìn.
Ibo, ó wà ní lọ́dún kankan.
Ọ̀fẹ́ ọmọ fẹ́ jẹ́ kí n jáde àbí?
Bẹ́ẹ̀ni, àtúbà, láàrin, láàrin, ibo náà ìbọn yóò lọ.
Ó yá máa lọ.
Láàrin, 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 ọgbọ́n lọ, ọgbọ́n lọ.
ẹ pẹ̀lẹ́ mà. Ẹjọ́ tó lọ́lẹ́ máa pè wọ́n padà.
Ọkọ̀ mi bá wọlé, wọ́n ṣì kẹ́ẹ̀tì fún ikú ti bẹ́ẹ̀. Tí láàrin bá wọlé, ajé ti bàjẹ́.
Sẹ́nu lé ẹ mo ti gbọ́ mà.
Ìdá fún ẹ. Tó bá wọnú ilé yìí, tí ẹ ti bá ẹ, wọ ibi ni màá pa ẹ fún ẹ mi.
Ẹ mo gbà bẹ́ẹ̀.
Wọ́n ṣì kẹ́ẹ̀tì fún ẹ mi. Tó bá ti bẹ̀rẹ̀, tó bá dé, ìwọ ṣì kẹ́ẹ̀tì ṣe. Oníṣòro yìí.
Ṣé mo dáná? Mo dáná gbà mí.
Ẹ pa mí. Láàrin fẹ́ pa mí, kò ní pa mí.
Ẹ gbogbo ẹ bẹ̀rẹ̀ sí náà. Kí ló ní tó sí kéèsì? Sẹ́yìn ẹ̀yìn ò lè sọ ọmọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tọ̀ fẹ́ jáde ni. Ẹ̀mí wo ni kéèyàn fi ìkanra àìsàn kéèyàn fi mú wàhálà jẹ ni. Nígbà tó lọ sẹ́fẹ̀ jọ wá mẹ́rin.
Mú kí ní soso yìí tó bàtà ẹ gbà mọ́ mi lórí. Ẹ èyí wọn tó kọlà fúlùwẹ̀ láìta ni. Àwọn àdàbárí kọlà. Ẹ ní ìsìn báyìí ẹ tó ní kọ́ máa wọlé tọ́ba dé. Ọ̀tọ́ báyìí sí. Ọ̀tọ́ sẹ́yìn mi báyìí lè mi máa gbé. Ẹ ló sẹ́ni gbà gan. Wàhálà yín kan ti pọ̀ jù. Ọlọ́mọdé ní apàtẹ́sán. Kí ló ní tó sígè? Ẹ yà sígè. Ta ni kí n dá lò? Ṣé àṣẹ ni àbí agbára? Ẹnìkan kò ẹnìkan ò gbọdọ̀ kó dání náà méjèèjì.
Tán bá ń bá wọn sọ kó máa gbọ́ ní.
Ẹ pín àṣẹ síbi kan, ẹ pín agbára síbi kan.
Tán bá ń bá ní sọ ká máa gbà ní.
Wọ́n á yà ìjẹ̀bi iṣẹ́ ilé ẹ̀gẹ́ sẹ́. Ibi sẹ́lẹ̀ wà láàpọ̀.
Ohun tí ò tó nǹkan máa padà wá mú ní tẹ́.
Èmi ká ti tẹ́jẹ̀ rú láì jẹ́ pé Olúwa ṣiṣẹ́ nínú ọgbà ẹ̀wọ̀n.
Ìyàwó bá gbọ́ kìlọ̀ kó ṣe jẹ́jẹ́ o.
Okele! Okele!
Sá.
Okele! Ṣé o ní ṣí géètì fún mi ni?
Èmi ọmọ lè sígẹ́ẹ̀tì fún yín. Sẹ́rí àwọn mọ́mì, àwọn mọ̀dám, wọ́n sọ pé wọ́n wípé kí n má sígẹ́ẹ̀tì fún yín o.
Madam ní kó má ṣí géètì fún mi. Ẹ̀ṣọ́ ìtẹ́ náà wá ó gọ̀dẹ̀ bí pé ó mọ̀ pé mo ti délé kó wá ṣí géètì fún mi ni.
Àwọn ni o. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe lọ́lọ́tàn wọ́n bẹ́ẹ̀ náà lé ayé mi bàjẹ́ ni o. Tán ní kí ló dé tí mo sígẹ́ẹ̀tì fún yín tẹ́ fi jáde. Bẹ́ẹ̀ lọ tọ́ báyìí wọ́n tilẹ̀kùn pa ni. Wọ́n ti kọ́dà kò sí kí lọ́wọ́ èmi gan wọ́n ti ń kọ́kọ́rọ́ dání.
Ta ni olórí inú ilé yìí?
Ẹ má bínú sá, ọwọ́ wọn lẹ́tí lè béèrè yẹn sá o. Àdàmú olúwẹ̀ lójú ṣé èmi wọn. Ẹ ọ̀gá ẹ wo ẹ̀yin tí ẹ lẹ́mọ̀ báwo yẹn lọ báwo yẹn lọ.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ títẹ̀.
Hello.
Ṣé wọ́n lọ sọ fún Okele pé kó má ṣí géètì mi tí bá ti wọlé?
Oh, òde ẹnu gate kò wọlé. So ìwọ mọ̀ pé o ṣì ń padà bọ̀ wá bá mi nínú ilé. Lèmi ń bá ẹ sọ̀rọ̀ lọ́sàn-án ló walk away níwájú mi. Ló kàn walk out just like that. Ṣo fẹ́ gbọ́? Jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Mo mọ̀ pé wọn ò tí ì bí yàrá ìyá òkèlè dá kó ṣí gate yẹn fún ẹ. Wọn ò bí mẹ́ta láì dá kó ṣí gate yẹn fún ẹ. Kó yá tètè padà síbi tó ti ń bọ̀.
Bí mi ò lẹ́ẹ̀ gbogbo wa tó ń wo yìí, ó frustrate life mi ìwọ woman yìí o. Ó lè bọ́ sísàlẹ̀ wá ṣí géètì fún mi. Ó dà bá mi pàṣẹ fókèlè pé kó wá ṣí géètì.
Ẹ̀rí ẹ̀ pa mi ṣọmọ pé táyì ti lọ rẹ́dì. Tètè kúrò bẹ́ẹ̀ yẹn kó máa lọ ibi tó ti ń bọ̀.
Wà àtọ̀sán tí mo ti lọ́ọ̀sì, mo tún padà wálé lálẹ́ ǹsìn. Aṣọ ẹyọ kan péré tí mo wọ̀ sọ́rùn, mo tún ti fi sínú lẹ́lọ́ọ̀sì, mo tún ti lọ rà mí. Kó lè jẹ́ kí n wọlé kí n change. Ṣé tábà tẹ̀ ìjà tí kòkó bá ṣẹlẹ̀ láàrin àwọn méjì, ó wá tẹ̀ ṣe jẹ́ kí n wọlé náà kí n explain fún ẹ. Ṣé lè tó tì mí mọ́ta ìṣọ́ òun ló wà òkè ni?
Ò fọ́ ni. Just go back. Mi ò ní ṣí gate fún ẹ o. Àmì ò mi ò ṣe léré. Padà síbi tó ti ń bọ̀ láàrin.
Kí n padà síbi tí mo ti ń bọ̀. Kò sí wàhálà. Láìpẹ́ bó ṣe fẹ́ yìí, kò sí wàhálà, kò sí wàhálà. All right. Ah, mi dé mi. Kí n padà síbi tí mo ti ń bọ̀ lálẹ́.
Ilé aláyọ̀ gbogbo wa kò ní di kíkan.
All right.
Ibi tó ń tòrò lọ dẹ̀dẹ̀ wa kò ní dìbàjẹ́ o.
Okele! Okele!
Ohun tá a ní tí ká lọ gbọ́ wá lè má lóyún mọ́.
Wo, mo ti ju aṣọ mi sẹ́nu ọ̀nà géètì. Tí wà tí ọ̀gá ẹ̀ tẹ́ bá ti ṣe tán kó bá mi mú lọ sókè.
Ẹni mọ́ ní màmá ni là ń ta fún o.
Kẹsùn sí ọ. Kó ti rí kí o sí ilẹ̀kùn fún olórí ẹbí lánàá.
Ṣé olórí ẹbí ti ilé yìí, ṣé olórí ẹbí Èkó àbí ti Ọ̀ṣun?
Ọ̀gá kó ti rí kí o sílẹ̀kùn fọ̀gá.
Ọ̀gá ò jáde, ṣé bọ́ọ̀gá ń bẹ inú ilé?
Ọ̀gá rẹ ló ń bu ẹ̀bùn rẹ wò ló ń bẹ inú ilé. Ọ̀gá ò tilẹ̀kùn mọ́ ọ̀tá lálẹ́ àná ńkọ́.
Èmi ò tiẹ̀ mọ̀ pé tó sọnù. Ẹ ṣé wọ́n mọ̀ pé ọkọ wọn ló ní kí n tilẹ̀kùn mọ́ wọn mọ́ta ni?
Ṣé ojú rẹ̀ ti mí àfẹ́ẹ̀tì ọpọlọ rẹ ni?
Irọ́ inda blogger mi rú ni. Ṣé ìwọ mọ̀ pé mọ̀dámù ni ọkọ ọ̀gá tí wọ́n láwọn jẹ́ ọkùnrin tó jẹ́ ọkọ gangan, àwọn gangan nìyàwó wọn, ẹ̀ tún ṣe ìyàwó gan, bóyá kí n sọ pé mọ̀lẹ́bí ìyàwó ni wọ́n. Ṣé Ọ̀ṣun nù lẹ́yìn ni? Ṣé èmi pẹ̀lú rẹ̀ àmọ́ ẹni tó jẹ́ ọkọ, àmọ́ ẹni tó jẹ́ ìyàwó mọ́ ni? Nígbà tí wọ́n gbé àṣẹ àtàgbára tó di wọ̀ lọ́dọ̀ ìyàwó wọn, ẹ dákun, nígbà tí àṣẹ àtàgbára sọ̀rọ̀. Ó yá.
Jẹ́ mi wí ọ̀. Ṣé o mọ̀ pé màdàmú kí ọ wà lẹ́yìn rẹ̀? Ṣé o mọ̀ pé ẹ gbọ́rọ̀? Ara rẹ̀ kò tọrọ̀.
Wo èsùn kàn mí o, tí orí ọ̀nà ìlú rẹ̀ jìnnà, méje lè yá ọ lówó mọ́tò. Nígbà bá sáàkì rẹ, ara rẹ alábalẹ̀.
Gbaṣẹ́ lọ́wọ́ èmi. Kíkọ̀ rẹ̀ tiẹ̀ fún wọn ni. Wọ́n gbaṣẹ́ lọ́wọ́ èmi. Níbo ló fẹ́ gbà gbaṣẹ́ lọ́wọ́ mi? Ẹ kí ni sí ọba yìí nìsín? Ah, ṣé ojú rẹ̀ fọ́ ni? Kí ni tèmi ń gbà tí ẹni tó ní àṣẹ lọ́wọ́ tí wọ́n ṣé kán sáàkì mi ní sọ́ọ́ tí wàá mi rí sẹ́ńlẹ̀ epo ni? Àléyàn ọkọ ló wà nílé, ìyàwó láti géètì mọ́. Ọwọ́ bá mi sọ̀rọ̀ pé kí ló dé tèmi ọmọ. Ọ̀ ṣé béèrè lọ́wọ́ gọ́gù. Ọba ṣàṣẹ gọ́gù ni.
Ṣé o rí? Mo mọ̀ pé alátẹnujẹ ni ọ́, èdè sùn kàn mí olórí burúkú olùṣẹ́.
Àjẹkún yà lọ́jẹ̀, àjẹkún yà lọ́jẹ̀, ẹni tí ò tó ní náà tí ń dènà dé ní àjẹkún yà lọ́jẹ̀, àjẹkún yà lọ́jẹ̀, àjẹkún yà lọ́jẹ̀, ẹni tí ò tó ní náà tí ń dènà dé ní àjẹkún yà. You are very stupid. Èmi lọ́ọ́ máa wí pé kí wọ́n tó jẹ́ àjẹkún yà tèmi.
Ẹ má ṣe pẹ̀ fún ọ, tẹ bá ṣe pẹ̀ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní.
Ọlọ́mọ àti káyọ̀ làbọ̀. Ìwọ kan imagine pé bó ṣe wá ń ta yẹn, àwọn olè rògbò ládùúgbò wọn bẹ̀rẹ̀ sí ní yìnbọn, ìbọn ló fẹ́ kó sá sí. Kó má yẹ kí n rán ìfẹsẹ̀ síwájú ilé ẹ̀. You see, èmi ò kí n fẹ́ dá sọ̀rọ̀ lọ́kọláya àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, but this is just to the extreme. And I want you to handle this maturely. Mi ní fẹ́ kó result bóyá ẹ̀ ń gbára yín lójú, ẹ̀ ń gbára yín mú nà. Wọ́n máa sọ pé ṣẹ́ràn ṣẹ́ràn, wọ́n máa lẹ́nu tó máa ń rojọ́ fún, wọ́n máa ń jẹ́wọ́ fún whatsoever. Now, nǹkan tí n bá suggest lélẹ̀, ìyàwó ẹ̀ ni, ó máa wọn tó máa ń gbọ́rọ̀ sí lẹ́nu. Bí àwọn òbí ẹ̀ pé wọ́n kò fẹjọ́ ẹ̀sùn. This is wọ́n á lòun lẹ́tí máa bá ayé ara yín di pé kìnìún bí à ń ṣe à ń ṣe ọmọdé mọ̀ náà. Wà á di pé máa tìra yín mọ́ta máa lọ síbi tó ti ń bọ̀. That's bad.
Ó ṣe gan ni ọ̀rẹ́, mo really appreciate gbogbo nǹkan tó sọ.
No problem.
Mi mo gbà tí Bídèmí bẹ̀rẹ̀ sí ní wà játijàti jálajàla yìí. Imagine kí Bídèmí lọ sọ fún gate man pé kó má ṣí gate fún mi. Mo tún pe Bídèmí, mo sọ fún pé èmi ọkọ ẹ̀ máa mú wa lẹ́nu gate. Ó ní kí mi padà lọ síbi tí mo ti ń bọ̀. Àtìgbà tí mo ti jáde, ṣo believe pé hòtẹ́ẹ̀lì wa, mo lè ti sanwó one week. Mi ò mọ̀ gbà tí Bídèmí bẹ̀rẹ̀ sí ní máa ṣe báyìí. Kí ni Bídèmí fẹ́ gain nínú gbogbo nǹkan tó ń ṣe fún mi? Tí bá dẹ̀ fẹ́ ṣe ń sìn, tí bá bẹ̀rẹ̀ sí ní mú Bídèmí kí bẹ̀rẹ̀ sí ní máa lù, àwọn èèyàn máa sọ pé àwọn ọkùnrin tó sì bẹ̀rẹ̀.
Ẹ má ṣe pẹ̀ fún ọ, tẹ bá ṣe pẹ̀ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa da ohun bá tó dáa jẹ ni. Torí lè wà kò ní di ìbàjẹ́ ọ, ipò ní ọ.
Ẹgbẹ́ kọ́ ni ṣẹ́yìn mọ̀ nǹkan tó fẹ́ sọ fún yín lẹ́tì ẹ̀gbẹ́ ọ̀gẹ̀tẹ̀ nǹkan tó fẹ́ sọ.
Ọ̀n bá ń bá wọn sọ kó máa gbọ́ ni. Tán bá ń bá ní sọ ká máa gbà ní. Ohun tí ò tó nǹkan máa padà wá mú ní tẹ́. Ìyàwó bá gbọ́ kìlọ̀ kó ṣe jẹ́jẹ́ o. Ọ̀n bá ń bá wọn sọ kó máa gbọ́ ni.
Rọ́pò!
Tán bá ń bá ní sọ ká máa gbà ní.
Rọ́pò!
Ohun tí ò tó nǹkan máa padà wá mú ní tẹ́.
Rọ́pò!
Ìyàwó bá gbọ́ kìlọ̀ kó ṣe jẹ́jẹ́ o.
Ṣé owó wèrè ni wọ́n fi ṣe ẹ̀yìn? Kọ́ sì ti kékeré. Kí ló ṣe?
Mo mi ń tidy up kíṣìnì, mo dẹ̀ kí mi sáré so oúnjẹ rí àti tìyàn ọmọ.
Mi sọ fún mi pa mi ìrọ̀ ẹ lóúnjẹ. Fóònù ẹ̀ dà?
Kábàá sí ní kíṣìnì àwa yàrá.
O ò tún mọ ibi tí fóònù ẹ wà. Ó yá ṣàlọ́ mú fóònù wá fún mi. Eré! Ah! Handset lọ́pọ̀ mi ì rí irú títí èrè.
Kí ni jòkó?
Jókòó wèrè. Ah! Iṣẹ́ ayé mi. Ojú nǹkan bóyá mi ò gé fún ẹ. Òun ló dúró kọ̀tì. O ò tiẹ̀ kúkú béèrè ìgbà tó nà pọ̀ lọ pé kí ló máa sọ tó bá ti pè. Ṣé tó bá ti pè é sí, tó bá Ara Gbọ́láhàn ò yá. Ipò dẹ̀ pariwo my daddy, my daddy. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Kí ni mo ní kó sọ?
Mẹ́ràn tí iyọ̀ gbẹ̀yìn ni.
Wọ́n ṣe. Wà ní ọ̀gá, ara Gbọ́láhàn ò yá, ó pariwo my daddy, my daddy.
Ṣé kí n pè wí pè mí?
Rọ́pò gan ló ń pè é. Rọ́pò,
Ẹ ló rọ́pò.
Hello ọ̀gá, nǹkaàárọ̀, mo ti gbàgbé pààrọ̀ láti wà, nǹkaàárọ̀, ìpẹ̀lẹ́ ikú ọjọ́ mẹ́ta o. Èèyàn màdámù, wọ́n kí mi wí àyín pé ókè, wọ́n kí mi wí àyín pé ara èèyàn ọmọ rí gbogbo rin ara rí hàn yá pátápátá.
Ẹ ṣé tí bá sí ilé ẹ̀ lè attend sí mi? Tí mi ò bá gbé lọ sọ́spítù, ṣé ìyá ẹ̀ ò lè gbé lọ sọ́spítù ni? Tí ìwọ tó tún wá jẹ́ ọmọ ọ̀dọ̀ tó rí ò bá pé ṣe bóyá kó yọ̀ gẹ́ ẹ̀ pé.
Wọ́n dẹ̀ kí mi wí àyín pé Gbọ́láhàn gangan nínú rẹ̀ ó mi pariwo my daddy, my daddy, my daddy, my daddy, my daddy.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ń bọ̀ ní mo ń bọ̀.
Ìṣe mo dúpẹ́ o, ìṣe gan ni o, ìṣe.
Oh, option sùn wà lórí náà. You say you can handle this maturely, okay? Mm? Well, I better get out from the job.
All right. Mo ń bọ̀.
That this is full house now. That door supposed to be
Àìgbọ́kìlọ̀ ọmọdé ní ó ṣe kú pọmọdé, ìwà wàrà àìnísùúrù, àfarabalẹ̀, owú jíjẹ, ohun tó fà sáyé ẹni ló máa kọ́, ogun máa ní ọ́.
Mi ò mọ̀ ẹ́ o.
Àmọ́ ilé aláyọ̀ gbogbo wa tómi tòrò lọ́wọ́lọ́wọ́ wá síwájú ọdún lórí ẹ̀ṣà mi kò níbi ìbàjẹ́ ọ́ kò lọ́jọ́.
Mi ò mọ̀ ẹ́ kó jẹ́rú èèyàn báyìí. Irú ọ̀pọ̀ ilé èèyàn jẹ́jẹ́ ni mo mọ̀ ẹ́ sí. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ tó máa tilẹ̀kùn mọ́ ọkọ ẹ̀? Ó ti géètì gbọ̀ngbọ̀ngàn tí ẹ̀mí orí kò ní wọlé rárá torí kíni? Ṣé wọ́n ló dọ́kọ́nú lé ni?
Bọ́dá mi yẹn kọ́ lè understand. Láre èèyàn burúkú ni Láre. Èèyàn játijàti ìkà ni Láre. Ẹ lè imagine kí Láre gbé mi sílé. Bọ́dá mi, ṣé mi ò wà òkè lóbìnrin ni? Ṣé mi ò fún ìtọ́ lóbìnrin ni? Kí Láre fi mí sílẹ̀ lé láàárín a week, láàárín máa wálé ní 2 days péré. Ìyẹn ò tún wá dùn mí o. Mo tún wá ní láti máa gbọ́ pé ọkọ tèmi ń trip obìnrin lọ sí Dubai. Ọkọ tèmi ń trip obìnrin lọ sí Dubai, ọlọ́mọ àbẹ̀dẹ̀ fún ní Dubai. Mo lè wá bẹ̀. Mo lè tẹ̀ ẹ̀kẹ́ bọ̀dá mi o. Ikú bá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú Láre mi o. Mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nǹkan tí máa fojú Láre rí. Nǹkan tí máa fojú ẹ̀rí. Ẹ wò, mi ò tẹ̀ lè tẹ̀ ẹ̀kẹ́ mi.
Bìdì, kí ló ṣe é tó lè tó? So fẹ́ kí n regret ń sìn pé mo pè é wá sínú ilé mi láti bí ẹlẹ́rìí pé kí nìkan tó ṣẹlẹ̀. So lè jókòó síbẹ̀ yẹn sọ lè embarrass mi lórí ìdúró. Èmi ló bá sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ẹ́
Bọ̀dá mi, má bínú, mo rí yín fi. Bọ̀dá mi ò lè máa cheat on me.
Can I ask you this question? Jọ̀ọ́, ta ló sọ fún ẹ kó gbé obìnrin lọ sí Dubai?
Fine, good. Kò ń ṣe pé bóyá èèyàn kọ́kọ́ sọ fún mi o. Fúnra ara mi báyìí ni mo fi etí ara mi gbọ́. Bọ̀dá mi wọn ò sọ fún mi.
Jọ̀ọ́, ṣé mo lè rí àwọn pictures tí wọ́n yà ní Dubai nígbà tó ń celebrate birthday fún lady yẹn?
Nice question.
Níbi tó ti ń celebrate gangan tó ń náwó fún àbí tó jọ ń yà àbí tó jọ ń cut cake, jẹ́ kí n kàn rí ní Dubai.
Bọ̀dá mi, mo ò ní evidence, mo kàn gbọ́ níbi tí kẹ̀yìn ti sọ ń sábà.
Bídèmí, kò ní evidence kankan láti fi prove, kò sí picture kankan tá a lè rí, kò sí picture tá a lè rí pé ó gbé èèyàn lọ sí Dubai. Bídèmí, please don't lose your home. Jọ̀ọ́, my beautiful sister, please be careful. Okay? Ẹ lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níta tó jẹ́ pé tí wọ́n ti bàjẹ́, tí wọ́n ń wẹ́ni tí ó máa kún un. Kò yẹ ẹ̀sìn, Ọlọ́run ti fún ẹ ní opportunity láti ní home kan. Please, dìímú dílé ẹ̀ mọ́, má jẹ́ kó bàjẹ́. Jọ.
Bọ̀dá mi, you can't understand. Larry is so callous. Ẹ kàn lè imagine kí Larry máa treat mi bíi pé mo ti hold.
Ó ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òní kan ìjọba àwọn kan pọ̀ tó fáìn jù ẹ lọ.
Rẹpẹtẹ rẹpẹtẹ níta tó ń fa nǹkan jù ẹ lọ. Ǹjẹ́ wọn kọ́ lọ́kọ̀? Ǹjẹ́ wọn kọ́ lẹ́ni bọ́dì? Obìnrin ni ẹ. Gbogbo àwọn nǹkan tó lò, gimmick tó lò, àwọn ọ̀nà tó gbà láti fi fẹ́, òun náà ló máa gbà láti fi dì wọ́n mọ́lẹ̀ sínú ilé. Ok, gbogbo àwọn nǹkan tó ṣe tó ṣe. Ẹ̀yà, máa wọ̀rí. Ohun tó ṣe, máa ṣe kíní kan fún ẹ. Máa jẹ́ kó mọ̀ pé ayé ìpè méjì. Ọ̀rẹ́ mi kan ti ń pè mí látàárọ̀. Ó ti ń pè mí látàárọ̀.
Ohun tó ṣokùnkùn lójú ayé lójú Ọlọ́run kedere ni.
Máa jẹ́ kí mi àti máa débẹ̀. Ìwọ náà ló kún ṣe gbogbo ẹ̀ fún mi. Àjọ débẹ̀.
Ibi tọ́rọ̀ yìí máa bá yọ sọ́hun máa la òun mọ̀.
Má sọ nǹkan tó bá débẹ̀, kàn máa gbọ́ ọ̀rọ̀ tó bá sọ.
Ọ̀rẹ́ mi máa pọ̀.
Ó ta kókó ó sọ ọlọ́gbọ́n kọ́. Ibi wa ayé lúgọ̀ sí o, tẹ bá rí o, ẹ ò bẹ́ rí, ẹ máa mèrè fáyé ni.
Ṣòro nǹkan tí mo ń tọ́ láti sọ nìyẹn. Ṣe mọ̀ pé building tí èèyàn bá kọ́, tó bá jẹ́ pé ọ̀pọ̀ ló máa wà ń bẹ̀, èèyàn gbọ́dọ̀ make sure pé èèyàn lo àwọn materials tó bá wà standard.
Ìwà ẹ̀dá ló ń sáyé dógún.
One can just afford to use inferior materials, you know what I'm saying? Èèyàn gbọ́dọ̀ fi life àwọn ẹlẹ́ni at risk. Now, basically, mi kì í like kí n gbéṣẹ́ fún bí èèyàn tí mi ò ríṣẹ́ ọwọ́ ẹ̀ rí. But you know, friends for power wàhálà mi ló sọ fún mi pé àwọn nǹkan tó máa ń ṣe náà nìyẹn. Though fi ọkàn mi, but I still trust you. I give you the benefit of the doubt. And I just wanted to prove me right. Pé mo ṣe the right thing. You get? So, if you kówó dá lágara, I'll give you 60% upfront.
Wow.
Yes. So at least wàá lè get our materials right and finish on time.
And I promise you, I'll give you the best. Honestly, you won't be disappointed.
No problem.
You won't regret it.
All right, no problem.
So, Mark, I'll give you a call.
Yeah, no one. All right.
Thanks a lot.
Mami kí family.
Oh, and you too.
Ṣé mo sọ pé máa pè é? Ó yẹ kí wọ́n understand. Yes. Ṣé gbọ́? Ok, ẹ ṣé.
Mọ́mí mi ìmọ̀ oríṣi tẹ̀lé sọ pé kí Láre ní àfi èmi àtòun ní kájọ wá tẹ̀yìn tí ẹ pè mí pé ẹ fẹ́ rí mi. Kí ló ṣẹlẹ̀?
Madam Tyson, ẹ jọ kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ní gbogbo èrè rẹ̀ ń ṣe báyìí sìn. Ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ ṣe nǹkan kan, wà á ti yé pọ́nkí. Kò sí tọ́kọ ẹ̀ ṣe lójú ẹ̀ tó dáa. Tó bá gbégbá kò mọ́ gbé, tó bá gbáwo kò mọ́ gbé. Ẹ jọ kí ni ìṣòro yín náà o? Mo béèrè. Mo ní kí ni ìṣòro ẹ tó sọkọ ẹ di basketball tó ń gbá kiri inú ilé?
Màmí sọ Láre ló wá fẹjọ́ mi sùn yìí. Láre ló wá bá yín ló wá fẹjọ́ mi sùn yìí. Ló wá ń sọ oríṣiríṣi àtẹ̀yí tí mo ṣe àtẹ̀yí tí mi ò ṣe. Láre, can you just tell me what give you the guts and the audacity láti wá fẹjọ́ mi sùn mọ́ mi ni? Láre, hey, o ti wá wù yẹ o, o wá fi ẹjọ́ mi sùn. Wo wàá gbà wá nígbà tí màá fojú ẹ.
Ah, àbọ̀ kò dìgbà tó bá délé. Ah, má jẹ́ kó gbà láti bí. Wo ọmọ nǹkan tó bó ṣe súnmọ́ ẹ yẹn, ìwọ dàgbà bíbí méjì kó tún wá wọlé kí n fún ẹlẹ́gbàá kó tún nà kó fi kókè yáá ó ti yẹ ẹ̀sìn. Màá wá gbé sádàkà pẹ̀pẹ́ ọmọ ọ̀dọ̀ rere ọ̀rọ̀ ọmọ mi ó ní action action lady ẹ̀yìnbó tó rí ẹ̀ ti burú. Tí wò bá jẹ́ ọmọ tí ò ní, tí wò bá jẹ́ pé ó jẹ́ ọmọ tí ò ní làákàyè torí ẹ̀ ò pé ìwọ ọ̀dẹ̀ òpònú amukun mẹ́kọ̀ọ́. Social network yóò ti sọ yín di wèrè ẹ̀ mọ́ ni. Lójú ẹ̀ ò fáìn wàá ti máa ráwọn kan máa sọ pé tó bá wájú ara wọn tó bá rẹ̀yìn wà ara wọn. Òṣì lẹ̀ ń bá kátẹ́ ẹ̀ bá mọ̀. Ńgbà ẹ̀ gbogbo ojú ayé yín gbogbo pàtó yẹ kẹ gbé kẹ jókòó kẹ rorí kẹ gbé nǹkan tó dáa ṣe. Ó ti yẹ ń sìn orí social media lẹ́ máa wà lẹ́ máa wo tẹni tó títí ẹ̀ dá tẹ́ máa wẹ́ títí ẹ̀ bàjẹ́ ẹ títí ẹ̀ ti jóná àtẹni tí ò tó gèrè tètò mí fìn ẹ á máa kọpí. Ó ti yẹ ń sìn ẹ máa kọpí ẹ máa sẹ ẹ máa jọ wájú kẹ máa sọ ká ó bá kúrú kò lè ṣerú ẹ̀ fún ọkọ mi mọ́ ẹ agbára mi ka máa ń ṣì ní tí bá bínú bá tábà ẹ ọkọ mi máa ń gbà ní ẹ̀yin tó rí yìí ti burú ọkọ ẹ̀ ńgbà tó bá bínú láyé ta kọ́ ní ẹsẹ̀ pa ìmọ̀ oyé obìnrin ló wábi tó fẹ́ korí ẹ̀ sí tí ò rí ìwọ wá níbì kan lọ́yẹ̀ yẹ̀ wá ṣe ibì kan fún ẹ tó jókòó rọrùn tí ò sẹ́ tó ní ẹ̀ ń lèkúlè ọkọ ògbóbìnrin wá kẹ́ ẹ mọ́lé ó wá ń fi ìwà burúkú ìwà òfò ìwà òṣì Wọ́n fi ń ba tara ẹ jẹ́ àbí? Sọ tí o bá tún ṣí ojú wèrè tó ń ṣí wo ọkọ ẹ tó bá tún ṣí, màá dẹ̀ ní ìgbàjú. Ẹ máa pariwo kí wọ́n gbọ́kọ mi, wọ́n ṣe ní gbọ́kọ yín nígbà ẹ̀ níwà. Kò jẹ́ kó rí ẹ pé kò mọ ẹni tó ń ṣe o. Tó bá rò kó bóyá tí wà tí láre tí ẹ bá fi lè ní ìjà pẹ́rẹ́ tó bá lé ẹ lé, gbàgbé pé oníyàá kan bí kan, èmi ò ní gbà ẹ́ sílé o, èmi ò ní gbà ẹ́ o. Àjẹpọ̀ àwọn wèrè tẹjọ́ ń ṣe mídìmídì wèrè yín tẹjọ́ ń kọ́ra yín lọ́gbọ́n wèrè yẹn, wà gbogbo wọn bàbá tiẹ̀ gẹ́ tán, àwọn náà ló máa gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́. Ó ti yẹ ẹ sìn, kí ló dé? Ó dẹ̀ ń gbóná pọpọpọpọ bí ata. Ọkọ ẹ wá dígbà wò wù ìṣọwọ́ lójú ẹ̀, kò tiẹ̀ wá já mọ́ nǹkan kan lójú ẹ̀ mọ́. Ó rí kó tó fẹ́ ni. Àbí wọ́n nìyá tóbi tó máa fún tírénì? Ìwọ ló fẹ́ máa kọ́ lọ́gbọ́n. Ọgbọ́n tí ìyá àti bàbá ẹ̀ tí ò kọ́, ìwọ ló fẹ́ máa tírénì ẹ̀. Ó jẹ́ bí ọmọ ọwọ́. Tọ́jà máa kọ́ bó ṣe ń gbẹ́sẹ̀ bó ṣe ń dúró rèé. Ọ̀dẹ òpònú, amukun mẹ́kọ̀ọ́. Láàárẹ̀ bàbá mi ojú òní tí ẹ ò jàre. Ẹ wọ́n ní bíbí rẹ̀ ò ṣe fowó rà, wọ́n bí ẹ̀rẹ̀ òdẹ̀ tó tún rẹ̀ bí. Ó wà níjọ rẹ̀ lójú. Ó ṣe, ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Yọ fún mi ní ìṣẹ́jú kan kí n sáré fi bá àwọn sọ̀rọ̀. Ó ṣe ọkọ mi. Ẹ mú drinks ò ń ṣàlejò, mú drinks kó mú drinks náà, oúnjẹ náà wà ní kitchen kó jẹun. Ẹ ṣe sún.
Mami, kò kí ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ṣe gbogbo ẹnu wèrè òpònú.
Ó dẹ̀ yẹ kẹ́yìn náà understand mi.
Ọ̀dà sáà pé kí ni?
Mami, mo pé tí mo bá ń ṣe báyìí fún Lanre, àwọn ọmọ tẹ́ tó náwó lọ́wọ́, àwọn èèyàn máa dùn ún tá a dẹ̀ máa ṣe ra ni.
Àgbà yẹn gan náà máa bá tiẹ̀ jẹ́. Àparí inú ọlọ́mọ yẹ kó ba tòdí ẹ jẹ́. Yóò ọmọkùnrin yìí kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Ṣé owó náà ló le tó bẹ́ẹ̀? Ṣé wo mọ̀ pé tó wú bá pọ̀ lápọ̀ jù gan, ó ń bà nǹkan jẹ́ ni, kò ń tún nǹkan ṣe. Ó fẹ́ joyè aládàá nìkan jẹ ni. Bí ọba dá nìkan jẹ́, ó máa dákú ni. Ó máa dákú ni. Ṣé ìwọ orí kó tó fẹ́? Sáfọ́jú ló fẹ́ ni. Ègbà tí wọn náà máa fẹ́ orí pé ó dúró dáadáa ńlẹ̀ ni. Àwọn tí ò tiẹ̀ dúró dáadáa ńlẹ̀ gan-an tó yẹ pé ẹ bá ní wọn lọ́ọ̀kan báyìí, òkè sákùnrin lélẹ́yìn náà. Àwọn ìyàwó wọn mánéjì wọn. Torí tó bá tiẹ̀ ń ṣèlànà kan tẹ́lẹ̀ tó ń fi ìbẹ̀rù ṣe é. Nígbà wá ti wá ní kó fìnà tí ẹni tó ti wá wò kó dáa o, òun ti súnkọ ògiri o, á wá yíjú padà sẹ́pọ̀ òkè òun fẹ́ fẹ́ yàwó kejì kí ló fẹ́ ṣe.
Ẹ wo, mo ti gbọ́.
Kò pọ́kun ẹ lé, kò mọ ìwúrà tó ní, kò máa kẹ́, kò gbómi fún, kò gbóúnjẹ fún lásìkò, kò fọwọ́ pa lórí, kò ṣe bí ò tiẹ̀ bẹ̀rẹ̀ orun gan, kò mú nǹkan ẹ, kò mú wọ yàrá pé báyìí dìá. Ó wà lára mi lẹ́yìn, mo fẹ́ gbogbo yẹn lọkùnrin máa ń láìkì. Àmọ́ kọ́ máa ṣe yẹn gígígígín gígígígín, ó máa sá ni. Tó bá ń wálé láago 11, ó bá dijọ́ kan ní òní wálé mọ́. Ló bá tán, wọ́n bá ti wá dẹrù ẹ̀ta ẹ̀jọ̀ ló fi kàǹsì ń bí o, àyè òyọ́ o.
Mami máa change, mo tiẹ̀ ti change láti. Mo ti change.
Táìsì yẹn ni mo láìkì.
Rárá, mami.
Èmi láìsí oníjà kí yẹn, wọ́n tó náìsì gan o.
Mami, mo ti change.
Tó bóyá ń kí fún yẹn, tó bá ti wá délé tó ọkọ ti promise lẹ́ẹ̀kan kó máa nà lẹ́gbàá.
Rárá, mami, mo ti change.
Nà tó bá ti délé
Màdà òun bá tó dá yẹn ni tóbi lè wà kọ́ níbi ìbàjẹ́ ọ́ ipò yọ.
wá sáré báyìí.
Àìgbọ́kìlọ̀ ọmọdé iyán ṣe kú pọmọdé, ìwà wàrà àìnísùúrù àfarabalẹ̀ owó jíjẹ ohun tó fà sáyé ẹni ló máa pọ̀ ogun máa yọ. Àmọ́ ilé aláyọ̀ gbogbo wa tó ń tòrò lọ́wọ́lọ́wọ́ wá síwádìí yanjú lóní ẹ̀ṣà mi kò níbi ìbàjẹ́ o. Ipò yọ. Ẹ má ṣe pẹ̀ fún ọ.
Tí géètì wálé ayé rẹ̀ láti jà ní kí ọmọ bá ká kó sí ọ.
Wá ń bí ọ̀rọ̀ ẹnu tiẹ̀ kò tiẹ̀ dá sí géètì wá wá ní ayé àìwá síjà rẹ̀ ẹ̀mí ní sí ọ. Kí ni wọ́n sọ̀rọ̀ tó yẹ pé gbogbo ìgbà tó bá ti lọ sọ́jà ọmọ kanra ọmọ kanra ni. Wo ọ̀rọ̀ kan tiẹ̀ wà, Ọlọ́run ló ní àsìkò ọ̀rọ̀ wà lẹ́nu. Tó bá sá ti pé àwọn ọ̀gá ò sí ní ẹ̀mí pẹ̀lú ẹ̀ táwa náà bá múra tí wọ́n jẹ.
Ṣé ó ya wèrè? Kó sí ọ kí ọmọ bá ká kó sí ọ dáadáa kó ṣayé rẹ̀. Ẹ́ ọpọlọ rẹ̀ ti dorí kodò ná.
Àbí kí ni kan náà? Kí ni kan náà kan kiri tó ti lápá?
Nígbà tó tọ́ ọpọlọ rẹ̀.
Táàtà ìwọlé tá a sì àsọmú ìṣukú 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 ìgbà mẹ́rin níbi náà. Ẹ jọ ẹ láàrin ẹ má bínú o. Ta ló sí géètì fún yín mo lẹ gbà wọlé?
Níbo lẹ wá lọ? Ẹ wo ọ̀nà géètì mọ̀rẹ́. Ẹ wo. Ẹ níbo lẹ gbà wọlé kankan náà? Ó sọ fún pé lórí burúkú ọwọ́ rẹ, èèyàn tẹ̀lé wọlé ọ̀ sí mọ̀. Ẹ wọ́n mà ọ̀nà táyé o. Ẹ ìwé tó wà lóde bọ́tà o. Ẹ wá. Ẹ sì sunkún. Ẹ ọ̀nà táyé wá bọ́tà lọ. Ibo lẹ gbà wọlé kan? Ẹ wà bàmí kẹ. Ẹ ẹ àwọn àti aláṣọ. Ẹ mo gbé o.
Òkèlè, wọ́n bá mi ṣí ẹ. Jọ torí ọjọ́ kí ni ìṣòro ẹ̀ gan-an?
Our problem is our problem.
Tó bá pọ́n lè lọ́dà mi bàbá ẹ̀ sìn. Bóyá tí mo yẹ ọ́ lóhùn tó lè dá mi lónà mi.
Ẹ bàbá mi ma ẹ sẹ́rí ẹ dákun ma sẹ́rí mo fẹ́ bèrè kankan sẹ́rí.
Wọ́n ọ̀rẹ́ ti sú mi o, ọ̀rẹ́ ti sú mi torí ò lè wá fi títí ẹ ò lè fi kó bẹ́ẹ̀ mi. Tó bá wà bẹ́ṣẹ̀ ti sú ẹ, rọra fi ṣẹ́ mi ilẹ̀ kó máa lọ jẹ́jẹ́. Àìjẹ́ bẹ́ẹ̀, máa ní ẹ lára o. Máa dá ẹ lára, máa ní ẹ lára o, kí ló dé?
Ẹ dákun, ṣé mo lè bèrè kankan lọ́wọ́ yìí ma? Ẹ dákun, ṣé alálà ni àbí ojú ayé kankan la wà?
Ọ̀rẹ́ ti dà tó yẹ kó dà kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ṣí gẹ̀ẹ́tì. Táwọn ẹni wà lẹ́nu gẹ̀ẹ́tì tó máa tó mi. Tó ní kó ṣí gẹ̀ẹ́tì. Wọ́n wà fún mi mo sọ fún ẹ ṣú ara ẹ o. Ṣú ara ẹ o. Kó tó fún mi lọ́wọ́ tẹ̀sán mi lẹ́bi. Tó bá wà ní wèrè kejì tí mo fẹ́ máa sọ. Ó bẹ́ẹ̀ kàkiri wá solution sọ̀rọ̀ ẹ̀. Kó lè kúrò nígbà kó wá ṣẹ́ síbòmí. Kò kúkú sẹ́ni máa gba permission lọ́wọ́ tó bá wà mí ṣe ni mo máa ṣe. Kò sẹ́ni tí fẹ́ fi ọ̀rọ̀ ẹ lọ. Nǹkan tí wọ́n fẹ́ ṣe òun ni mo máa ṣe. Kó tó pa bá ẹ̀mí ní ẹ̀dá nù. Ìwé ẹran jáde àti ìyàn lásán. Kí ló dé? Ẹjọ́ lè ní ẹjọ́ lọ́la ó fẹ́ pa mí ni. Kí ló lè tó yìí? Wọ́n gbowó oṣù ní àbí wọ́n gbowó tó ń ṣiṣẹ́ fún mi lábẹ́. Kí ló lè ṣe náà? Kí ni ìnira tó kọ́ ẹ̀ sí? Kí ló dé? Kí ló dé? Wọ́n bàbá ìtì sú mi o. Bá mi kìlọ̀ fún kó má pa mí o. Ìwọ ló máa ní mi lára kó náà tún máa ní mi lára.
Ẹ bá tẹ̀ máa sọ̀rọ̀, ẹ sì máa jẹ́ ká páàkì mọ́tò wọlé náà kẹ́ tó máa tó jẹ́.
Ó bẹ̀rẹ̀ àwọn wa tiẹ̀ nìyẹn. Àwọn wàrà dàgbà tẹ̀lé ó ti bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀.
Ó kéré wá ṣe.
Ó bẹ̀rẹ̀ òṣì nìyẹn. Tó bá wà fún mọ́tò ní wọ́n fi dé.
Ibi báyìí lè gbére tí ń sunkún tí ń sunkún náà wọ́n ti pẹ́. Ẹ wo, ó kú tí láwọn sáà ní kò sí bá ti ṣe sẹ́yìn láìsí ní ọ̀rọ̀. Kí ẹ̀ wọ́n aláwọ̀ ẹlẹ́gbẹ́, ó sì ṣe fún kí.
Chike fún mi jọ.
Láìpẹ́ máa rí o, kẹ́ ẹ̀ ṣe kí o. Lé owó ìbò sí o. Yes, sir. Okay. Ṣé kí tíkẹ́ẹ̀tì kò sí kàtà fẹ́ gbé wálé sir?
Tíyàwó mi máa wà nílé tí wàá máa bá pariwo or tí wàá máa gbólóhùn. What's your problem? Tó bá ti di ọ̀la, tíyàwó mi bá ti jí, kó make sure kó lọ bẹ̀rù.
Okay.
And don't let that repeat itself again.
Ẹ sà, ẹ má bínú. Ẹ sẹ́rí sà, sẹ́rí ká ní pé ẹ ó fẹ́ jọ fíìmù, èmi tó wá rí pé ó yà ká tó wá ní kò sí bí fíìmù. Ká lè yẹn kàn sí géètì, èyàn kàn rí bí egbére, ó kàn sí ooo. Yes, sir. Accept sir.
Ohun tó ṣokùnkùn lójú ayé, lójú Ọlọ́run kedere ni.
Aṣọ tọrọ ní ìsìn wọn gbọ́, alárí nǹkan tó sunkún ẹ pè mí gísáàdì, mo ti gbọ́.
Ibi tọ́rọ̀ yìí máa báyọ̀ fún wa la ò mọ̀.
I'm a gizzard, no problem. Tí mo ọ̀dà kò sí wàhálà, orí òní lè sọ báyìí ní ìsìn mo mọ̀ ṣiṣẹ́ gbà ó, mo sì lóògùn kankan, mo lóògùn kankan.
Ó ta kókó ó sọ lọ́wọ́ kọ́. Ibi wa ayé lúgọ sí o, tẹ bá rí o, ẹ ò bẹ́ rí, ẹ máa mèrè fáyé ni.
Ọ̀rẹ́ mi, gbogbo rubbish tó ń gbà yìí, èmi ò láìkẹ́ o.
Ìwà ẹ̀dá ló sáyé dógún.
Gbogbo ìwọ̀sí tí wọ́n fi ń kàn ẹ́ yìí, ó ti pọ̀ jù. Ṣé torí o wà nílé ọkọ làwọn kan máa ní ẹ lára nítorí kí ni? Ìwọ náà wọ́n ọ̀dẹ̀ kọ̀ fún wọn, kọ̀ fún wọn náà. Fine, ọkọ ẹ love ẹ. Ṣé tíyàn bá rí ìdùnnú lọ́dọ̀ ọkọ, kó má rí ìdùnnú lọ́dọ̀ ẹbí ọkọ ni? Kí ló dé? Wọn nọ́kọ ló nọ́kọ ni.
Ọ̀rẹ́ mi,
Kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Àfi kí n gba kámú ẹ́. Tí n bá sọ wípé òkè o, mi ò lè gba gbogbo nǹkan táwọn ẹbí ọkọ mi ń ṣe. Á jẹ́ pé mo ready láti kúrò ní ọkọ mi nìyẹn. Jọ tí n bá kúrò níbí báyìí, ibo ni mo fẹ́ lọ? Ta ló fẹ́ fẹ́ mi? Àbí ṣé wọ́n ní máa kà á fún mi ni? Ìgbà tí má sọ pé ilé ọkọ kan ò dáa tí mo gba bòmíì lọ, kí ni mo mọ̀ tí mo fẹ́ bá pàdé lọ́hùn? Igi yìí ò dáa yọ́nú, tọ̀hún ò dáa yọ́nú. Jọ igi wo gan la mọ̀ tó fẹ́ sebẹ̀ jiná? And thank God wípé ọkọ mi tó tiẹ̀ jẹ́ pé òun gan ni bone of contention, ó nífẹ̀ẹ́ mi. So kò ń ṣe wípé ó against mi. So ìyẹn gan lásán ó ti dùn mọ́ mi nínú. My husband loves me and I know that.
Ọ̀rẹ́ mi ò fọ́ ni. Kí ló ń pè ní ilé ọkọ ilé ẹ̀kọ́? Ọ̀rọ̀ ayé ìgbà kan. Nítorí ó jẹ́ ilé ọkọ ilé ẹ̀kọ́ lọ́ máa pa ẹ́ fún mi. Lọ́ máa frustrate ẹ, lọ́ máa ní ẹ lára pa. Nítorí ó fẹ́ fọ́kọ. Mo jẹ́ kí n sọ fáàtì fún ẹ. Tètè ya tú èrò ara ẹ pa. Gbogbo dìdìrín tó ń ṣe yìí, stop ẹ̀. Má jẹ́ kó kú ẹ láyà jẹ mọ́. Mo ń sọ tèmi o. Hey, mo ń sọ o.
Gbogbo Ọlọ́run á ṣàṣeyanu ẹ̀ níjọ́ kan.
Mo mọ̀ pé ó máa níyànjú. Ṣé o mọ̀ bóyá máa níyànjú? Tó o bá mú nǹkan nù wọn tó fi ṣe scapegoat, tó sọ di example, tó ṣe rubbish pẹ̀lú tó kàn súnmọ́ tó kàn fọ́ létí lẹ́yìn.
Ẹ́ kí n gbá àwọn ẹbí ọkọ mi létí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ah! Ọ̀rẹ́ mi ó dájú gan o. Ṣé tó bá jẹ́ ìwọ nǹkan tó máa ṣe nìyẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n á mọ̀ pé ìyàwó àwọn ọ̀rìndì, wọ́n á mọ̀ pé kò kì í ṣe ọ̀dẹ̀.
Ó ti yé mi. Wo eléyìí tá a ṣe ń tà tó yá jáwọlé lọ́jọ́.
Tó ń jẹ ti rẹ́dì.
Ah, ó mà ti rẹ́dì báyìí.
Ó yá ó yá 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 yá.
Kí làwọn ò bọ́ sí gbà yìí.
Gbọ́kìlọ̀ ọmọdé ni ó ṣekú pọmọdé, ìwà wàrà àìnísùúrù, àfarabalẹ̀ owó jíjẹ, ohun tó fà
Bẹ́ẹ̀.
Ṣé o mọ̀ pé òun ṣẹ́ mi?
sáyé ẹni ló máa pọ̀, ogun máa ní ó.
Kó tó ń ṣe fún mi yóò dáná.
Kí ni mo ṣe fún
Ó mọ̀ náà. Látijọ́ ìkó wá rí àwọn parents mi látijọ́. Ó yọjú náà, ó tiẹ̀ sọ̀rọ̀ tó tiẹ̀ jọ mọ́ pé bí ọ̀fẹ́ àti ọ̀fẹ́ á rí àwọn family rárá. Kí ló ṣẹlẹ̀?
mo mọ ohun tó ń ṣe torí pé ọ̀rẹ́ ẹ̀ kan ṣe introduction last week àbí? Tó wá fẹ́ pé o fẹ́ gbógun yẹn wá. Ìṣe sórí gbogbo nǹkan ní ayé ní ìgbà àti àkókò wà fún. At the right time, màá wá, màá máa wọ èèyàn yẹn. At least mo mọ̀ wọn náà fine, but I know what you want. Like, we should make it official. Fine, we do all that. But má kàn mí lójú. Èmi náà lè ní fẹ́ kàn ẹ́ lójú. Ó láwọn kọ̀ọ̀kan tèmi náà try láti, okay o, kí lè wá in place, kí lè wá in place. Ìgbà ni àwọn àtàlùyà o, mo dé o, mo tọkọ̀ ìyàwó ṣe o. Àbí ṣé o máa make sense ká ṣe introduction ní year yìí, ká máa dúró 3-4 years ká tó tún ṣe wedding? No, kò make any sense to me. Wọ́n kàn fún mi time, má rush me.
Ojú ṣì wà ń tẹ̀. Serious.
Ojú wa ń ta. Ok, tójú wa ń ta, ṣé màá fún ẹ ní kókóró lé mi? Yeah. Ìjọ tó lọ, ta ni ò mọ̀ ẹ́ lórí social media mi pé na you be the ìkókò? Ẹ̀ náà sọ̀rọ̀. Ẹgbẹ́ ni ẹ̀.
Mo máa lọ sọ́dọ̀ ìyàwó Bùrọ̀dá Lánrè lánàá. Ìgbà tí mo ń bọ̀ látọjà, wọ́n ní pé kí n yà sọ́dọ̀ wọn. So ìgbà tí mo tẹ̀ máa dọ́dọ̀ wọn, tẹ́ bá rí bó ṣe ń kẹ́ mi, like wọ́n kàn bó tiẹ̀ ṣe kẹ́ mi, ó yà mí lẹ́nu gidi gan ni o. In fact gan, ó tún raṣọ fún mi.
Ọ̀rọ̀ ilé ayé nìyẹn. Two sides of a coin ni. Ohun tó kọjú sẹ́nìkan, ọkọ yìí sẹ́lómi wá, mi ò kí ń dá sọ̀rọ̀ lọ́kọláya náà. Anyways, mi ò kí ń like máa dá sí family kíni tí wọ́n nìyẹn. Wọ́n náà bá wọn yanjú ẹ̀. But just be careful. Hmm?
Mo ti gbọ́.
Don't talk and take care of all.
All right.
Olówó àwọn ọ̀rọ̀ tó ń bá ẹ sọ.
Ìtùnú kí n tán.
Mi ò láìpẹ́ ṣe ń ṣe. Kí ló dé tẹ̀ ń wá mi dé all the time? Iṣẹ́ ló bọ́ lọ́wọ́ yín o, ẹ̀mí yín ò bọ́ o. So ó yẹ ká máa dúpẹ́ ni nà. Tíyàwó yín bá dẹ̀ ń fún yín láti tí ẹ má wò bẹ́ẹ̀ fi sílẹ̀. Iṣẹ́ tó sọnù lọ́wọ́ yín, èyí tó better yẹn lè máa padà rí. By then, ó máa respect yín padà.
Kò sí wàhálà. Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, mo lè appreciate ẹ̀ gan, seriously, mo ṣe gan.
Ṣé gan-an, ṣé o. Ọlọ́run á ṣe èyí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ nínú iṣẹ́ tiẹ̀ náà.
Bọ́dá mi, ẹ try láti take it easy, ẹ jọ̀ọ́.
Mo gbọ́ gbogbo ẹ̀.
Ẹ ṣọ́.
Ó ní kí n má ronú mọ́, ó ní kí n má máa ka góńgó mọ́, àbí kí n máa rẹ́rìn always, àbí kò sí wàhálà, mi ò níṣẹ́, mi ò ní kan.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi ń pariwo lé mi nínú ilé, olóra gbogbo oúnjẹ nínú ilé. Mi ò dẹ̀ rọ́nà àbáyọ, mo dẹ̀ ti dààmú káàkiri kí lè wáṣẹ́, mi ò rí, ó dẹ̀ ní kí n má ronú mọ́. Mo gbọ́ sísìn náà.
Náà lẹ́yìn ṣe báyìí. Ẹ ṣáàjọ, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n bá yín wá àwọn kan.
Kí ni mo fẹ́ rò ń bẹ̀? La fẹ́ ronú ọ̀rọ̀ ayé. Báyé ṣe gùn tó yìí, ìyá rò tí a gbélé ni àwọn míì àtúrò tí wọ́n. Bí? Má tún fún mi lówó o.
Bọ́dà mi, kí má fún yín lọ.
Má fún mi lówó o.
Ó yẹ kókó kó wá gbà yín.
Ẹ́
Ẹ kó wà.
àbí kí la fẹ́ ṣe?
Ẹ fẹ́ kó fún mi, bọ̀dá mi.
Àbí bá ṣe.
Ẹ mọ̀ pé wọn ò bí mi dá wọn lè gbowó padà lọ́wọ́ yín.
Wọ́n bá fẹ́ gba òun náà ni àbí kí la fẹ́ ṣe?
Bọ̀dá mi ẹ̀wọ̀n, ẹ jẹ́ kí n máa lọ. Ṣé ti gbọ́ ọ̀gbọ̀n kan tí mo bá yín sọ ṣá?
Mo ti gbọ́ gbogbo ẹ̀, mo gbogbo ẹ̀
Ẹ take care.
No problem.
Rọ́pò tí ọ̀gá ẹ bá ti jí, màá sọ fún pé kó dáná lẹ́dẹ̀ẹ́ mi kí n má máa fi ṣe.
Okay.
Ẹ rọ́pò tètè bá mi ṣe kí àwọn ṣùgbọ́n
Mo ti gbọ́ sà.
tí ọ̀gá ẹ bá ti jí, sọ fún pé mo ní kó tètè bá mi dáná pẹ̀lú máa tètè padà wálé. Wọ́n á jẹ oúnjẹ gidi, but àwọn stress tí mo face lónìí ó pọ̀.
Èmi ò ń ṣe kí káàárọ̀ mọ̀. Ìyan ọ̀gá ní kí n bá wọn po tíì kan lè nǹkan tó lọ bí iṣẹ́ làárọ̀.
O má bínú jàre, mo ní kọ́ ọmọ ìsáré bá mi po tíì díẹ̀ pé kó tó jí. Bí mo lè ṣe ń jáde sí sáré bá mi dáná lè oṣù ti gbọ́. Mo máa dìde láti ibi iṣẹ́ kí n lè wá jẹun.
All right, darling, no problem.
Yeah, understand. Thank you very much.
Kí ni problem bọ́bọ́ iná? Kí ni problem yẹn? So kí olórí burúkú ìgbà ṣe tẹ̀mí ṣe?
Really? Are you mad? Ó ṣe èyí lẹ̀ bọ́ sàṣẹ.
Ó ti wù yé àbí? Ẹ lọ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí olórí burúkú ìgbà ṣe tọ̀tà tẹ̀mí ṣe?
O ti pò fún òpin jù wọ́n wúmọ̀ yìí o. Má yẹ kí ẹ̀fín láti ṣe nǹkan tó yẹ kí n ṣe bẹ́ẹ̀.
You can never do nada. See, you can never do nada. Idiot, you dey ever gbà ṣe mi ṣe. I'm your wife in this house.
You must be insane pẹ̀lú nǹkan tó sọ yẹn. I can never do what?
Ah, nada.
Ọ̀la tí ó bá yẹ pé mo wò tọ́lọ́ ọmọ ẹ̀ lára, mo mọ nǹkan tó yẹ kí n ṣe fún ẹ.
Kò sí nǹkan tó lè ṣe sẹ́yìn.
I cannot do anything.
Mọ̀dá. Èmi sọ ọmọ ìjà.
Àwọn ọjà wẹ̀rẹ̀ ni kí ló kọ́ lẹ́yìn olórí burúkú ni.
Ayé ẹni ló máa kọ́ ogun máa ní ọ́. Àmọ́ ilé aláyọ̀ gbogbo wa tó ń tòrò lọ́wọ́lọ́wọ́. Wá síwádìí yanjú ló ní ẹ̀ka mi kò ní bí ìbàjẹ́ ọ́. Ẹ má ṣe pẹ́ fún tẹ bá ṣe pẹ́ fún kò ní mọ yìí, kò ní mọ yìí ohun tó ní.
Ẹ wo.
Ohun jíjẹ ìgbóná ara kò máa dá ọba tó dá ilé wa kò ní bí ìbàjẹ́ ọ́.
Ẹ mo ti sìn.
Ìkòrò ní ọ́. Ohun tó ṣokùnkùn lójú ayé, lójú Ọlọ́run kedere ni. Ibi tọ́rọ̀ yìí máa bá yọ sọ́hun máa la òun mọ̀. Ó ta kókó ó sọ lọ́lọ́gbọ́n ibi wa ayé lúgọ Sí o tẹ bá rí o, ẹ ò bẹ́ rí, ẹ máa béèrè fáyé yìí. Ìwà ẹ̀dá ló ń sáyé lógún. Ẹ má ṣe pẹ́ fún ọ, ẹ má ṣe pẹ́ fún onímọ̀ yìí, onímọ̀ yìí ohun tó ní.
Ọlọ́run, kí ló wá lè ṣe ọmọ yìí?
Ohun jíjẹ ìgbóná ara kò máa dá máa tó dá ẹni onílé ìgbà oníjì bàjẹ́ ìfún ní ọ.
Injúrì ló ní o. Bí pílẹ́yà bá sì ní injúrì bẹ́ẹ̀, wọ́n á máa lọ ọdún kan. Ó dá mi lójú pé òun lò tọdún 2 torí ló fi gbálẹ̀. Kọ́lọ̀ jẹ́ kí sẹ́ǹsì ẹ̀ kó tiẹ̀ padà wá tó bá gbé dé ni.
Ṣẹ́ríwá adarí wọn ènìyàn ló burú jù. Ohun tó ń bẹ níkùn yọ máa èèyàn ṣẹ́rí ìgbẹ̀yìn o
Àwọn ọ̀gá wọn sì lo ọ̀gá àtìyàwó wọn lè pààyàn. Ẹ̀rí mi sì ṣe pìkì ìpìkì ìpìkì ṣé wọn sátìlẹ̀kùn.
Akíntúndé, orí bí Bídèmí ṣe fi gbóná ara pa ọmọ fún mi tó tún bọyún jẹ́.
ìgbẹ̀yìn ẹ̀dá.
Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ Bídèmí, ó máa ń dàbí pé bóyá bí pé ṣe ló ń parọ́ mọ́ lójú mi. Torí Bídèmí tí mo máa ń rí tí ń bá wá sọ́dọ̀ ẹ̀yìn àbí tá a bá wà papọ̀ yẹn, ó máa ń jọ èèyàn tó jẹ́ pé kò lágbájá tí ò lè fa wàhálà. But I don't know.
Ṣé Bídèmí, she's a great pretender. Tí Bídèmí bá ti rí pé ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀ wá mi bọ̀ wálé, Bídèmí máa sáré change wa ẹ̀. Ẹ máa máa fojú gidi wò. Bídèmí, she's very wicked. She's very, very wicked.
It's not serious. Mi ní fẹ́ kó sọ pé òun pa ẹ́ lọ́mọ àbí kò pa ẹ́ lọ́mọ. Bó dẹ̀ ṣe ń tẹnu mọ́rọ̀ yìí, ó ti ń jẹ́ kí n máa rí bá mi o. Mò ń rí bíi pé lérò ọkàn ẹsẹ̀ ń rò pé ṣé wọ́n di player ló wá di pé ọmọbìnrin kan wá ń dà ríbaríbo. Say you can't be a player for long or for life. Wọ́n ní láti settle down náà ni.
Ìwọ náà ti mọ̀ pé player ni mi. Akíntúndé, ilé sọ fún mi pé kí n má ṣe ṣìnà mọ́. Ẹ̀yin lè sọ fún mi pé kò sí ìrìnnà ṣìnà. And you know I'm a great player.
Yeah, but all the same náà ọ̀rẹ́ má jẹ́ ká ọ̀rọ̀ rẹ̀ tẹ́jọ́ bá jẹ́jọ́ ìmọ̀ àmọ̀ dání. Ìwọ náà kọ́kọ́ jẹ́. Yes, ó ṣe máa ní pé kọ́mọdé máa ṣe breakfast ẹ̀ nígbà tí ìyàwó wà mẹ́ obìnrin ní abínú, of course.
Tí n bá pe Bídèmí pé kó wá dáná fún mi ní táìmì, Bídèmí máa sọ pé why tí mi ò ṣe lè jí òun níbi tẹ̀. Wàhálà tí mo avoid òun náà ló padà ṣẹlẹ̀ yìí náà. Ìjọ ìmọ̀ yìí sọ pé kí ọmọ ọ̀dọ̀ yẹn kó sáré po tíì lásán fún mi. Ṣé ìyẹ́ tó ìbínú fún Bídèmí ni? Ẹ́ wá fi ìgbóná ara ó fi pa mí lọ́mọ. She killed my only son. Ah, oh my shoe Bídèmí. Hey, Bídèmí. Bídèmí jẹ́ kí n mọ̀ pé kò sí bí a ṣe máa sìnkú lójú ní padà ń gbẹ.
Ó possible kọ́mọ eléku ẹ̀ kó tún bu ẹ̀fọ́. Yes, kò sí tí ò ṣeé ṣe. Níwọ̀n ìgbà tí èèyàn bá ti níyàwó tí ò fìyàn lọ́kàn balẹ̀, tí ò ṣe ohun téèyàn ń fẹ́, ọmọ eléku àtúgbò ẹ̀fọ́. Ìwọ mi ìmọ̀ tó gúnyán fún atọ́jú tọ́bi òṣòro. Ojú owó títí títí owó òṣèré burúkú yìí, owó jáde àti tó ń ba tiẹ̀ jẹ́ yìí, ojú owó títí ọmọ tó bí ìyẹn kú. Ọmọ ọlọ́mọ ẹ̀jẹ̀ ọ̀run tó túnbọ̀ wálé ayé lórí owó yìí náà, ó tún pa ìyẹn dànù. Kí ló dé? Ó nífẹ̀ẹ́ ara ẹni. A dẹ̀ sọ títí títí yọ owó níwọ̀n, yọ owó níwọ̀n. Òbí yóò mọ̀ pé nǹkan méjì lójú nìyẹn ṣá. Ta ló lose? Wọ́n lọ lose láàrin lose. Ọkùnrin free, it's a free world fọkùnrin. Ọkùnrin lè wò sùn kó kí obìnrin bíi márùn-ún mẹ́fà kó kí mọ́lẹ̀ kó fún wọn lóyún lọ round. Kó dẹ̀ bímọ. Ìtọ́mọ bíbèjì, ìtọ́mọ bíbẹ̀ta, wọn á dẹ̀ bí kalẹ̀, wọn á dẹ̀ kúnlé. Ṣọ́ọ̀bìnrin lè ṣerú ẹ̀ ni. Wọ́n ní kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ ìjura wọn lọ. Ìwọ wá fi rẹ̀ ewé láńre. Ta ni wọ́? Pẹ̀lú owó orí burúkú. Ìwọ lọ lùs tó bá mọ̀. Ọmọ méjì tó lóyún tó bá máa fi yan ọgbọ̀n níta. Ipò mo dúpọ̀ olóòmí náà bí ọmọ bímọ. Òfin owú jíjẹ orí burúkú báyìí, òfin pa wọ́n dànù. Àwa wí tán, olóòmí ò ń sọ̀pọ̀tì. Sọ̀pọ̀tì ẹ lórí kíni?
Màámi, kí ló ti ẹ̀ dé gan? Ẹ kí ló dé tẹ́ pé gbogbo ọgbà èmi nìkan lẹ́ máa blame? Ẹ ní ẹ máa blame Láre. Ẹ ní sọ pé kan báyìí ní Láre ṣe. Kí ni mo ṣe fún yín gan-an? Ẹ
Èmi ò lè blame Láńre tó lẹ́mi ò ń ṣe yóò ṣì. Ìwọ tó jẹ́ tẹ̀mí ni màá bá sòótọ́ ọ̀rọ̀. Níwọ̀n ìgbà tó wà lẹ̀ tí bó tọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ, wà lẹ́wàá máa kábàámọ̀ ni. Kí ló dé? Èmi àti Láńre, wọn bá ní wọn bá ní. Ó ń pọ́n mi lé, mò ń pọ́n lé ní mi nítorí pé ó yànà mi. Kí wá torí ẹ̀ kí wá wọ́ra mi wájú ẹ̀. Mi ń ṣe ìyá àti bàbá ẹ̀. Tí bá ti ń bá sọ̀rọ̀, níwọ̀n ìgbà tó bá ti ń gbọ́ sí mi lẹ́nu, ó yìn respect mi ni.
Níjọ́ tó bá fẹ́ gbọ́ máa sọ fún pé mọ́mì yẹn wò ó, gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ni mo fẹ́ ṣe? Tí mo fẹ́ torí ẹ̀ pa ni? Nígbà tá kúwọ̀ tí mo bí gan pàpà, mo pariwo lọ́sàn-án, mo pariwo lóru, mo pariwo títí títí tí ó gbọ́ sí mi lẹ́nu.
Mami kò dáa, ẹ máa pe Láre, jẹ́ kí Láre náà máa mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Ẹ máa pè é bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún mi pé nǹkan tí mo ń ṣe ò dáa. Ẹ jẹ́ kóun náà máa mọ̀ pé òun hùwà tí ò dáa. Ẹ wo ibi tó bá mi dé.
Àwọn ẹ̀gbọ́n ló bá rẹ̀ débẹ̀. Èmi ò ṣe ìyá látẹnujẹ. Èmi ò ṣe ìyá tó máa lóòótọ́ wà lẹ̀ tí ò ní lè sọ. Mi nítorí pé mo bí ẹ kí n bá tiẹ̀ jẹ́. Ìwọ ló bá tara ẹ jẹ́. Owó tí mo ní mo yẹ. Tó bá tẹ́ ẹ lọ́rùn, tí wọ́n dẹ̀ tẹ́ ẹ lọ́rùn, ṣe bí ayé ẹ báṣubàṣu, ẹnu ẹ ló wà yẹn, ọjọ́ ẹ̀ ń dalẹ́ bọ̀.
Mami, mami.
Ìtumọ̀, o fẹ́ sọ mi
Ẹ má fi mí lẹ̀, ta ló ti fẹ́ kú mi kú, ẹ má fi mí lẹ̀, ó ti sú mi o.
ẹ ó ti sú ẹ, kò tí ì sú ẹ.
Mami, ó ti sú mi, ẹ jọ̀ọ́, ẹ má fi mí lẹ̀.
Tó bá sú ẹ, ó ti yẹ sí. Tọ́kù ẹ bá wálé kọjú ní òru pé kó bá kó kúnlẹ̀ síwájú ọkọ bẹ̀rẹ̀ sí ní sunkún, kó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀. Ó túbọ̀ tí mo sọ fún ẹ, láì ṣe kó yóò bá wojú eré ọkọ ẹ, tó o bá tilẹ̀ lójú eré ọkọ ẹ, gbàgbé pọ̀ mi kẹ́kọ̀ọ́ ní ìfún iṣẹ́ yóò ṣe.
Ẹ má ṣe pẹ́ fún ọ, tẹ bá ṣe pẹ́ fún kò ní mọ yìí, kò ní mọ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa da ohun bá tó dáa jẹ ni. Torí lè wà kò ní di ìbàjẹ́ ọ́, ipò ní ọ́.
Àlàyé, kí ló ń ṣẹlẹ̀? Èmi wà láǹgù, mo wà láǹgù, Fèmí lẹ̀, mo fẹ́ mú iṣẹ́ kan lálẹ́ yìí ni òun wà ní. Wà rọ́bì tó bá mi try ní tamaki ẹgbẹ́ má bá mi try ẹ̀ mọ́ láyé láyé ẹ̀, mo sọ fún ẹnìyẹn o. Àṣírí mo gbá yẹn o. Kò sí wàhálà, máa dá lọ́la. Iṣẹ́ yẹn ti ń bọ̀, iṣẹ́ yẹn ti ń bọ̀. Já kúrò jáde àwọn jàre. Ìyá ẹ̀ dúró mẹ́.
Ta ló ń sọ̀rọ̀? Ẹni tó
Bá ti gbé ẹsẹ̀ kan, ẹ mọ̀ pé mo serious pẹ̀lú mo sọ.
èmi ò mọ̀ pé òní rú mi lé.
Màmá ẹ dúró ń bẹ̀ sẹ́. Ṣé nípa ẹ ń gbawó látàárọ̀? Gbogbo ẹ̀ pátá lèmi rí o. Àtowó tẹ̀ta láàárọ̀, àtọ̀sán, àtàlẹ́ ó yẹ kó jáde.
Màmá abẹ́rẹ́ ṣé ń wò wá yìí, ìbọn wà lọ́wọ́ wa o.
Màmá, ẹ má lọ ti pẹpẹ, ó pọ̀ lẹ́bi yanrìn o. Ṣẹ́rí èmi tèmi amọ́tàkì lèmi gbé wá síbí, máa tú sí lára tẹ bá ṣe yàmà yàmà. Ẹ màmá, ẹ ṣe kápápá, ọmọ Russia ló dé rush o, Germany ló dé jà, ẹ jẹ́ kó máa yé eyín tó pọ̀.
Ẹ mọ̀ bínú, n ò mọ̀ pé yìí ni. Ẹ mọ̀ bínú, ẹ dákun.
Ṣé no time, no time, no time, ṣe kíá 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 kíá. Àní time báyìí. No, no. Màá sáà nìyí o.
Àwọn òde ẹ̀sìn yóò nira o. Ẹ mọ̀ pé ó ní bí yín lọ́nà. Kódà ẹni tó ṣe pé bí wọ́n bá lẹ̀ lọ.
Màmá, akíni mo fún àìná. Ọba lè kí ni? Láì láì.
Ẹ kú lé o.
Bàbá la bàbá ẹ̀dá. Mo ní tó bá bí bàbá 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 ẹ̀dá, ìwọ kàn fọwọ́ kan géètì yẹn kó ló fẹ́ wọlé.
But kí ni mo ṣe now?
Bàbá yẹn náà ló máa lọ bí léèrè nǹkan tó ṣe o. Àmọ́ ní tèmi o, nínú ilé tó jẹ́ pé mi ni mò ń sanwó ẹ o, tó jẹ́ pé mi ìlọkọ ń bí, tí mi ò tí mọ̀ bóyá mo ìbá níyàwó mi. Ó gbọ́, fọwọ́ kàn.
But kí ni mo ṣe now?
Kí ló ṣe? Ta ló sọ fúngbà tó ń lọ tó fẹ́ kúrò nílé?
Bọ́wọ́ sílé now.
Ìgbà tí mi ò sí lẹ́kọ́. No, ìgbà tí mi ò sí lẹ́kọ́ mi ò ní fóònù mọ́.
Mo pe nọ́mbà ẹ̀ kò lọ.
O ò lè send message sí mi àbí? Tó bá jẹ́ kó send message sí mi ń sìn, ìgbà tí fóònù mi ti wà hàn ṣe bí màá rí. Àbí ni mi ní rí message yẹn lórí fóònù. Ooo, toró fẹ́ ṣe orí burúkú àbí? Orí burúkú yẹn ló máa padà lọ ṣe. Ṣó ti yẹ? Part one ló ṣe ń bẹ̀, ó ti dé lẹ́ǹsì wá padà lọ kó lọ ṣe part two. Ó láǹfààní àti ṣe ń bí o. Ibẹ̀ ló máa ti complete ẹ̀ wá wá ṣù ẹ̀ fún wa wò. Ibi kọ́ ló máa ti ṣe.
Ó dáa o, ẹ má bínú o.
Ẹ pa padà ẹ̀ tún fọ́ ọkàn. Orí ẹ̀ bá padà síbi tó ti bọ̀ tí mo sọ fún ẹ nìyẹn. Padà síbẹ̀.
Ó ti yé mi. Ó ti yé mi. Mo mọ̀ pé wọ́n á ti gèsì mọ́ mi. Kọjá lè dùn mí fún ẹ. Ṣèbí bí àbúrò ẹ obìnrin bó ṣe tilẹ̀kùn ọkọ ẹ̀ níta nìyẹn tó jẹ́ kó wọlé.
Oyèdìran.
Ṣorí pé rìn dín, ṣorí pé inú ẹbí ẹ òun lọkọ àbúrò mi ti wá. O dẹ̀ sọ̀rọ̀ yẹn tọ́ǹsì, o dẹ̀ fọwọ́ bojú. Ìyàwó tilẹ̀kùn mọ́kọ, ó ti géètì mọ́kọ pé kó má wọlé. O dẹ̀ ń rí bí nǹkan gidi, o rí pé ó rí ọkọ yẹn ti burú, o rí pé ó ti rìn dín látẹ̀bí wọn wá. Àbí àbúrò mi ti di ẹni tó máa ń fọkọ ẹ̀ máa bẹ́ẹ̀ tá lè jókòó lé, àmọ́ òrí bí táwọn obìnrin ti ń jókòó lọkọ̀ wọ́n fẹ́ lù pa. A máa sunkún ní ẹ̀jẹ̀ gbà mí lọ́wọ́ ìyàwó mi, ẹ gbà mí lọ́wọ́ ìyàwó mi, ìyàwó mi fẹ́ pa mí. Bábúrò tèmi ṣe rí nìyẹn, bá a ṣe máa ń rí inú ẹbí wa nìyẹn o, a máa ń jáfáfá gan, a sharp gan nínú ẹbí wa, a smart bàjẹ́.
Nǹkan tèmi ṣàmọ̀ ni pé èmi máa wọnú ilé yìí o, mo máa wọlé. Tó bá yẹ kó fò sókè, tó bá yẹ kó fò sáré, mo máa wọlé.
O máa wọ bíi,
Yes, mo máa wọ.
òkè o máa wọlé dádì ẹ.
Mo máa wọ.
Má bínú jọjọ lọ, má bínú. Ẹ wọlé. Ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù wọlé.
Bàbá náà ṣe fún mi ọ̀dà, ó fìyà jẹ mí o. Ó fìyà jẹ mí o. Ó fìyà jẹ mí o. Ṣá má bínú.
Ó lóun fẹ́ wọlé, mo lè tún ṣílẹ̀kùn fún yín, mo ní kẹ́ wọlé, ẹ tún là ń fìyà jẹ yín.
Ṣá má bínú. Má bínú o.
O ò lè wọlé ń bí ọjọ́ ọkọ ẹ̀ ò tí ì pé. Pẹ̀lẹ́, jọ̀rọ̀ bá mi yẹ̀ díẹ̀, bá mi yẹ̀ díẹ̀, pẹ̀lẹ́, mo ti gbọ́. Màmá ẹ̀ ìwà tó bá bí dáadáa, àbọ̀gbọ́ ìwọ ṣì kò wọ bí. Mi ò ní jókòó bí mọ́ mo wọlé lọ ni, mi ò sí bí mọ́ bọ̀tẹ́lẹ́dàá mi wà bí tó bá bí ìjà ẹ̀dá ìwọ wọ bí.
Èmi máa wọlé tèmi o.
Ẹ bá mi sọ yẹn, mo ti gbọ́. Ọba tí mo bá lè fún yín náà, ẹ má bá mi.
Okay, ẹ ṣé sà.
Ẹ fi pẹ̀lú àná.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má bá mi manage.
Ọlọ́run máa gbọ́wọ́ yín sókè. Àrí bẹ́ẹ̀, gbogbo yẹn náà kọ́ léèyàn burúkú. Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́.
Kí ni problem ẹ wọ́n máa ń. Owó madam ẹ ṣe má wọrí ẹ wẹ́ má wọrí jọ. Ṣé bóyá máa ń ṣe dìgbò lókè ẹ̀ ni ẹ máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, ṣe ti gbọ́.
Kí ni mo ti kí ṣe ẹ̀ débi báyìí?
Ẹ má ṣe pẹ́ fún kò ní mọ̀ yìí.
Màdámù, màdámù, àìjọ màdámù.
Wọ́n fẹ́ pàdé má sọ fún mi pa ẹ́. Kí ni problem ẹ náà? Ọ̀ṣẹ́ sílẹ̀! Ọ̀ṣẹ́ sílẹ̀! Wọ́n ṣe mọ bílọ̀rù yà! Wọ́n ṣe mọ bílọ̀rù yà!
You are very stupid. I'm not stupid. You slapped me. Lara, you slapped me. You slapped me.
Ohun tó ń bẹ nídìí
Kí ló
Kí ló lọ sí bọ̀? Leave me alone! Mo bọ́ mi aṣọ! Mo bọ́ ọgbẹ́ ya! Èmi! Bídèmí! Bídèmí! I regret the day I chose you as my wife!
Let's go.
I regret the day I chose you as my wife!
Sorry, let's go home.
Leave me alone! Leave me alone! Hey, Bídèmí ò thank me! Bídèmí ò thank me! Why did you back to go?
Ẹ má ṣe
Oh! Bídèmí! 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 Lọ́pọ̀ guy! Lọ́pọ̀ guy! Lọ́pọ̀ guy!
Iná ìwọlé, iná ìwọlé, ìwọlé, ìwọlé sẹ́, ìwọlé, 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 ìwọlé ọ̀gá, iná ìwọlé, iná ìwọlé.
Oh! I'm not going inside. Bídèmí, stop. Bídèmí, ọmọ yẹn jẹ́ káwọn èèyàn máa wò wá ta. Ọmọ yẹn jẹ́ káwọn èèyàn máa wò wá ta. Sọ ìbọn yẹn jẹ́ káwọn èèyàn máa wò wá ta. You are embarrassing me. Ah, Bídèmí, you are embarrassing me. In the public, Bídèmí.
Ìyá arúgbó ló fẹ́lẹ́.
Ah, ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo fẹ́?
Ìyá arúgbó ló ìyá
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo fẹ́? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé mo sọ kókó jẹ́ ìyàwó mi? Is there a problem? You disgrace me everywhere. Up and down, Bídèmí, kí ló dé? What have I done?
Gbogbo ìgbà yẹn tí mo máa ń sọ fún ẹ wípé ẹ̀yin onísùúrù báyìí òun lọ́lọ́run wà, ṣó wá rí báyìí, ṣó rí pé sùúrù lérè? À sùúrù mà pé mi. Tó bá jẹ́ pé gbogbo bó ṣe ń bá mi sọ́ngbà yẹn ni pé ẹ kí n bá yà ọkọ mi jà, kí n lu gbogbo wọn, kí n ṣe kiri gangan tó ti kó gbogbo ẹrù mi tó ti kó dànù síta, jẹ́ tó rí Ọlọ́run, ṣé màá lè ní irú ìfọ̀kànbalẹ̀ tí mo nílé ní báyìí? À ọ̀rẹ́ mi, sùúrù lérè o.
Tó bá jẹ́ pé mo mọ̀ ni, mi ò ní fi wàdùwàdù bá nǹkan tó ti ń ta jẹ́. Mi ò ní fi ọwọ́ ara mi kí n fi rán ọmọ ọlọ́mọ lọ sọ́run, kí n tún wá ba oyún inú jẹ́. Ọmọ ọlọ́mọ tó ń bọ̀ wá sílé ayé wá jayé ẹ̀ jẹ́jẹ́jẹ́. Ah!
Wo ọ̀rẹ́ mi, it's okay, ṣó ti yẹ? O ní ìdá tí máa blame ara ẹ̀. Ṣé o rọ́lọ́run ọba tó ń wò yìí? A ṣe yóò wọ́n ni. Ṣe bóun ló ṣe lé fún ẹ? Ó máa tún ṣe mí náà, ṣó ti gbọ́?
Ọ̀rẹ́ mi fi rẹ̀ lọ́kàn balẹ̀, ṣe ti wá pẹ̀lẹ́.
Tú mi o, àmọ́ mo ṣàtúntò pẹ́ ṣá torí mo mọ̀ pé Ọlọ́run tó dá wa lóhùn á dá mi lóhùn.
Àmín.
Mo dúpẹ́ pé mi ò tí ì kúrò bẹ̀bẹ̀ náà mo ṣàṣe kò ṣàṣe pé wọ́n ti lé mi síta. So tẹ́mi bá wà, ìrètí wà. Ọlọ́run á wọlá pé inú mi dùn sí oyún yìí náà, á fi ṣe oyún alálùbáríkà fẹ́mi náà.
Àmín.
Nínú ọdún tí mo wà yìí, èmi náà á fi inú mi máa fi ní oyún, máa fi ẹ̀yìn gbọ́mọ.
Àmín. Àmín.
Ọ̀rẹ́ mi, I'm so happy for you.
Ọlá. Thank you. Thank you.
Sùúrù ti yá so.
Yá ọmọ ní ìlú ni mo fi nílẹ̀ tí kò bá mi jà.
Ẹ abolówó rí ẹ pé òun tó pọ̀ tó yìí. Wo tí ẹ gbàgbé kò síbi tó lè sálọ lábẹ́ ọ̀run. Yá ẹ wọ́n á wá ẹ̀kọ́ fún mi. Ọmọ ìgboro lèmi o. Kó wọnú wọn kàkà kó sásá bẹ́ẹ̀ o. Ọdún ọ̀gá mọ̀ máa mú ẹ. Gbogbo eléyìí tó ń tibì kan bọ́ síbì kan wá gbogbo ẹ̀ ló yé mi. Wọ́n ṣe fún mi lọ́wọ́ bíbá yẹn. Bó ṣe wáyé kò sọ̀rọ̀ ju mi ò bẹ́ẹ̀ já pátá ráṣíkìnì wọlé kò fún mi lówó mi. Bó sì lówó ńlẹ̀ nìṣó báyìí èmi gan rẹ́dì mo fẹ́ gbowó mi. Àgbowó mi lọ́wọ́ ẹ̀ kò sọ̀rọ̀ owó mi mo fẹ́ gbà. Kò gbéṣẹ́ fún mi kò ṣiṣẹ́ sẹ̀fínì lẹ́yìn yẹn kò yọ ohun tó jẹ́ tọ́ mi fún mi ni wàá bẹ̀rẹ̀ sí ní sáà kiri.
Uncle, ẹ ní sùúrù náà. Kí ni ìwà very simple. Wọ́n ní ẹ bá wọn ṣiṣẹ́ bí ẹ ṣiṣẹ́ yẹn dáadáa. Ẹ dẹ̀ máa bẹ̀ wọ́n ni.
Ah, it's okay. Ṣé mo pé ó yẹ kójú tiẹ̀? Àní orí èèyàn bíi tiẹ̀ báyìí. Tó bá yá máa ní pé ẹ̀rẹ̀ ní ṣàánú fún yín. Mo ṣàánú ẹ̀, mo help career ẹ̀. Mo gbéṣẹ́ fún ẹ. Ó lọ lo material tó wà inferior. Débi pé building yẹn nearly collapse. Ó parí iṣẹ́, ó kówó jẹ. Ó tún wá ní gut láti wá wá síbí wá bá mi. You should be ashamed of yourself. Yes. Mo wá ìpẹ́ nìyàwó. Mo ò tẹ́ pé o mọṣẹ́ bọ̀, mo fi pé fine. Ọ̀rẹ́ ni wá o mọṣẹ́, o mọ aláwọ̀ sọ̀rọ̀ bàbá ẹ̀ṣẹ̀ máa níwọ̀. Mo ṣe mú pé wà burúkú yẹn, ó ìwà lọ́wọ́ ẹ̀ náà láti kékeré ló ti báyìí lọ.
Ojú tì mí, ó yà wèrè gan o, èmi kàn gbọ́ ọ̀gùn gbádùn.
Iṣẹ́ owó ẹni ló fún mi kàn kí ni ìwé orí ẹ̀ kàn. Ẹ jọ̀wọ́ kú tó bá dà sí wọ́ màá lè fi kókú wèrè tí mo bá kó nù tó bá ń kó wèrè wọ́ wọ́n bí tí bá bá gbogbo ọ̀gá mi fẹ́ bá ṣe gidi gbogbo eléyìí o mi ò mọ̀ ẹ́ wọ́ màá lè fi kókú wọ́ ó ń dà.
Ibi làwọn ọlọ́pàá máa dé báyìí. Ìwà olè, ìwà ọ̀daràn tó wà lọ́wọ́ yẹn, èyí ló máa wá wẹ̀ lẹ́kùn.
Wá káwọn ọlọ́pàá yẹn gbọ́ngàn tó dé kí n kọ́kọ́ nu ẹ̀pà sílẹ̀. Tí bá nu ẹ̀pà tán kó a kó agbóku ẹ̀ kí wàá farabalẹ̀ ṣẹ̀wọ̀n yẹn. Wá tí bá fẹ́ lọ gbaṣẹ́ mo fẹ́ lọ gbowó mẹ́rin wọn ni mo máa lọ sùn tí gbogbo wèrè yìí o. Eléyìí ò jẹ́ ọkọ o. Gbàgbé màá nu ẹbí kó kú ọjọ́ ọba mọ̀ tí bá gbómi lè ní màá pa ẹ́ lẹ́yìn ikú ẹ̀ ọlọ́run á lè fà wọ́.
Ẹ ò tí fẹ́ gbé wọn. Wà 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 wà. Wọ́n sọ̀rọ̀ orí ẹ̀. Kò ní sọ̀rọ̀ sọ̀rọ̀ jàre, ṣé wàá máa bá obìnrin wàá máa bóbìnrin pariwo ni? Ní sùúrù. Wọ́n náà sáré pé mo gbéṣẹ́ fún ọ̀sìn, àbúrò pé mo ti gbéṣẹ́ lé lọ́wọ́ ni. Mo ti gbéṣẹ́ fún náà, mo ti ní kó máa dáná lẹ̀ tá a máa fi dé. Ẹ máa bọ̀ máa bọ̀ máa bọ̀. But mo bí ọ̀rọ̀ kan kì í jẹ́ ọ̀rọ̀ ara ẹni kí n má lè sọ ni. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ rẹ kọjọ mẹ́ta, ẹ pẹ̀lẹ́. Àlàáfíà ni sà, àlàáfíà ni. A lè lọ síbi tí mo ní ká lọ mọ́ náà nìyẹn. Gbogbo wọn máa hàǹgì káàkiri ní ilé ilé ẹ̀ láti jẹ́ ilé ìlérò báyìí tí ò kàn wọn náà máa gbọ́. Ó ti yẹ ẹ́ sìn. Wo bí wọ́n ló ń kóbìnrin káàkiri. Ìyàwó ẹ̀ ló ń kóbìnrin kiri. Ó ní girlfriend tó ní, girlfriend tó ní ó kéré jù wá tó 15. 15. Téèyàn bá kóbìnrin káàkiri tó jẹ́ 15 pẹ̀lú ìyàwó ilé ẹ̀ tí ò rẹ̀ tí kò jẹ́ 16. Ara wo ló ní tó fi ń ṣe gbogbo eléyìí tó ń ṣe? Àbúrò pò lè tóbi mọ́.
Tó fi ń gbé obìnrin bíi 15 káàkiri. Nígbà tó bá ṣe léè tó ṣe léè tó ṣe tọ̀hún tó ṣe léè tó kì bọ́ bí tó fàyọ́ ń bí tó rí bọ́ bí tó rún mọ́ ń bí. Ah, gbogbo ohò tó wà lára ẹ tó fi lè tóbi pátápátá gbogbo àti blọọkù o. Ọmọ tí gọ́tà bá blọọkù tí ò sọ́nà tó mi fi lè lọ bóyá máa rí nìyẹn, kò sí bóyá fẹ́ sọ́ra. Yàtọ̀ sí yẹn, nǹkan mélòó tó kó báyọ̀ ní ayé èèyàn fúnra rẹ̀ yàn. Please, ọkùnrin ní ọkùnrin ní mi, a lè bára wa sòótọ́ ọ̀rọ̀, ó better kó change.
Ẹ ṣe gan sàn.
Ó náà kò tọ́pẹ́ o.
Ẹ ṣe rí nípa àwọn pé mò ń kóbìnrin 15, mò ń kóbìnrin 16, ẹ̀kú irọ́ ló ń pa mọ́ mi. Ó kàn fi ìyẹn ṣe àwọn bloggings kọ̀ọ̀kan ni. Mélòó lára mi tó máa jẹ́ pé màá máa kóbìnrin bíi 15? Òun kan péré gan tí mo ṣe ń fẹ́ gan mi tí ẹnu mi tí ká a máa sán kóbìnrin 15. Ẹ̀dọ̀ tí wọ́n bá ti rí báyìí, oríṣiríṣi lọ́wọ́ máa sán pé bí àyàn ṣe bí àyàn kóbìnrin káàkiri. Mi ò kóbìnrin kankan káàkiri sàmì.
Tí wọ́n bá ti rí báyìí, ìjọba ò lè rí.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n yẹn fi yẹn lè jàre.
Kẹ́gbọ́n ìyàwó ẹ̀ fi ẹ́ lẹ̀. Fine boy, fine man. Sórí gbogbo fine man, gbogbo fine man, wọ́n máa rún fine kúrò lára èèyàn ni o. Wọ́n máa sọ fine di ugly ni o. Àwọn wa ti rún èèyàn kan egun, kò sí fine kankan mọ́ o. Gbogbo àwọn nǹkan tí wọn náà bá ń ṣe tó máa fi dàbẹ́ ní kán lè máa fẹ́ fi fún wa, má ṣe mọ́, má ṣe mọ́.
Ẹ ṣe pé
Máa ṣe kúrò bíi ní àti wálẹ̀ kó tó di pápá náà.
Láre. A sí nítorí ẹ̀
Ẹ kí ni kí n fi ṣe?
Kò jẹ́.
Kí n jẹ. Ẹran ló wà bẹ́ẹ̀ yìí.
Ẹ a ṣe nítorí ẹ̀.
Èmi.
Bẹ́ẹ̀.
Kí n jẹ.
Jẹ́.
Ṣebí kí n ti jẹ ni. Ó dùn ó. Ọ̀rẹ́ mọ̀ pé bí ń pa mí.
Èyí tó jẹ́ tó. Torí aṣọ funfun tó wọ̀ yìí kò yẹ o. Aṣọ tó wà lọ́wọ́ ẹ̀ gangan òun ló yẹ.
Kí n máa wọ aṣọ yìí.
Torí ẹ̀ la ṣe dá. Òun ló máa máa wọ̀ títí ayérayé.
Ẹ ṣebí kí n ti wọ̀ ni. Ẹ bá sọ fún mi tẹ́lẹ̀. Ẹ wẹ̀ kí n mọ̀ pé aṣọ ẹ̀ gangan kò yí sí láti rí lọ́jà. Eré àwọn aṣọ dìsáínà báyìí. Wọ́n máa scarce gan nígbà mi tó jẹ́ pé èèyàn tí ẹ̀ ní rí. Ẹ ṣe gan. Ẹni pé ẹ ti mọ̀ pé mo ní ìdáwọ́ aṣọ dìsáínà báyìí. Ẹ ṣe gan. Aṣọ tó bá ti da báyìí bó ṣe máa ń rí nìyẹn.
Mo rẹ̀ látòkè délẹ̀. Ṣùgbọ́n nípa aṣọ yìí gan ló yẹ. Òun ló máa máa wọ̀ títí ayérayé.
Ẹ kò sí problem, torí kí n ti wọ̀ ni. Ẹgbẹ́rún kúrò lórí mi! Ẹgbẹ́rún kúrò lórí mi! Ṣàkìtì bàbọ̀! Oya ṣàkìtì bàbọ̀! Oya ṣàkìtì bàbọ̀! Ẹ̀wọ̀n aṣọ dìsáínà tí mo wọ̀.
Ṣẹ́rí wa adarí wọn, ọmọ ènìyàn ló burú jù.
Àwọn èèyàn kan máa láwọn lọ bùtíìkì. Jíwága mi dé o!
Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ yọ máa pè yọ, ṣẹ́rí gbẹ̀yọ́, ìgbẹ̀yìn ẹ̀dá ló ń jọ.
Mo gbé jíwága mi dé o! DJ, play music, shout, look, up, ṣàkìtì bàbọ̀ bàbọ̀, oya ṣàkìtì bàbọ̀, look, stop, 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 stop it!
Ká máa ọ̀la mọ́ ni ọ́,
Oya, ọ̀kọ̀ọ̀nà, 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 ee, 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 ah, ojàbọ̀, ọ̀kọ̀ọ̀nà, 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 ee, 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 DJ, you go, come here, ọ̀kọ̀ọ̀nà, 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 ee, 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 DJ, oya, koi, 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 yagu, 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 hey!
kárò ọ̀la mọ́ ni ọ́, ṣẹ́rí gbẹ̀yìn ọ́, ìgbẹ̀yìn rẹ̀ ọ́.
Oya ṣàkìtì bàbọ̀, oya ṣàkìtì bàbọ̀, oya ṣàkìtì bàbọ̀, oya, èmi bẹ̀rẹ̀ jí wa kan ti dé o, bẹ̀rẹ̀
Wèrè G-Wagon is here. Wèrè G-Wagon is here. G-Wagon, G-Wagon, G-Wagon. Ah, no, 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 no. No, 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 Sariti. No, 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 Sariti. Oya takidi baba baba. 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 Oya baba. Eh. Oya baba.
Ọkọ onírè sísá mi ti máa tún fún yẹn.
Ah, yes, mo rántí. Ṣé òun lélẹ̀?
Àwọn yìí.
Yọ fóònù kò fi pè ìyàwó ẹ̀ kó o ti rí. Mo ní kó yọ fóònù kó fi pè ìyàwó ẹ̀ kó o ti rí sẹ́. Èrè tó ní lọ́gọ̀.
Ẹ̀mí wa adarí wù ọmọ ènìyàn ló burú jù. Ohun tó ń bẹ nídìí ọ̀rọ̀ yọ máa lè yọ ṣẹ́mi gbẹ̀yọ́ ìgbẹ̀yìn ẹ̀dá ló ń jọ ká máa ọ̀la mọ́ yọ
Ẹ má fi sí àlọ́ ẹ fi mi jí wá ká mi o.
ká ò kọ̀ọ̀la mọ́ yọ ṣẹ́mi gbẹ̀yọ́ ìgbẹ̀yìn rẹ̀ ọ́.
Èmi àtọkọ mi lájọ sùn lálẹ́ o. Ìgbà tó dẹ̀ máa sùn, tẹ̀lábí àlọ́wọ́ sùn. Ó kọ̀ dédé tají lójijì lóru. Mo ebi kísà lára ẹ̀ nìyẹn o. Èkísà tó bá ṣe lélẹ́yìí. Bóyá ìbẹ̀rẹ̀ tí ń ṣe gbọ́ngàn nìyẹn. Àpàtọ́kọ mi bẹ́ẹ̀ síta tó jẹ́ ọjà tí mi ò rí mọ́. Pàtó wáyé ká bẹ̀rẹ̀ sí ní wá títí títí ọmọ kan àwọn bí àbúrò mi tó ṣẹ̀ṣẹ̀ pè mí bóun rọkọ̀ mi bí ikọ̀ bàbá ẹ̀ ṣàánú mi o. Ni mo fi ránṣẹ́ pẹ̀gbọ́n mi pé gbọ́dọ̀ má mú mi lọ́kọ́ gbà mí kalẹ̀. Láfi lè rọ́ bí bàbá o, ẹ ṣàánú mi o.
Nígbà tí ó sùn lálẹ́, jàlábí àlọ́wọ́ ó dijọ́ kejì lẹ́ bá aṣọ ìlà rẹ̀.
Ìlàbí àfúfú.
Iṣẹ́ ayé ni, ẹ fọkàn balẹ̀. Bí ọ̀rọ̀ bá ti di báyìí, àwọn ọmọlẹ̀ lábì léèrè. Ẹ̀yin tó láyé mo pè yín o. Ayé ni mo pè. Ayé ni mo pè. Abiyamọ kì í gbọ́ bí ọmọ ẹ̀jẹ̀ o. Èmi ẹyẹ lẹ́kùn fún ìgbò mẹ́fà lóde ìpètò ọmọ ọlọ́tún ẹ̀bí òjò mo pè yín lóde o. Kẹ́ wá jẹ́ mi níwò tèmi. Nítorí kẹ́rẹ́kẹ́rẹ́ làgbóhùn agogo. Pèrè wá pèrè wá lóhùn ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ gbóhùn tèmi kò mí. Nítorí afẹ́ kára yẹ fẹ́ lànà kárẹ̀ lòun náà. Kò máa mọ́rùrù àpò rúrú. Jọ̀wọ́ jẹ́ kí n bá wọn lórí ayé pẹ́. Òtòrò ayé já ọ̀gbàlàjẹ́ ayé nàkàlẹ̀. Agogo ọ̀rúnrún kango kango pẹ̀lú ọ̀run dún kiriji kiriji. Ẹ̀yin ayé, gbogbo nǹkan tó wù kó lè ṣókùnkùn fún wa. Mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí o. Ó yá fọkàn mi. Ó yá fi pojú rẹ̀. Fi pojú rẹ̀. Ẹ tẹ́jú mọ́ kínní yìí. Ibi tẹ́ ti rásìlẹ̀ ọ̀rọ̀ rẹ o. Ó ti tẹ́jú mọ́ mi òwò mi re. Gbogbo òwò yìí.
Láre,
Sir.
so tó ń sọ fún mi sì ni pé o fẹ́ lówó.
Ah, bẹ́ẹ̀ ni sir.
Anyway, no problem. Mo wá yẹn, mo wá yẹn.
Ah, mo tẹ̀ tí mo láti.
Ah, Láre. Anyway, tó o bá fẹ́ lówó kò le. Mo dẹ̀ ready láti help ẹ. But ó ní nǹkan kékeré kan tó máa ṣe fún mi.
Kò síṣẹ́ tẹ fẹ́ gbé fún mi tí mi ò lè ṣe. Ṣé sà, ṣe ibi tó bá le báyìí òun ló ti máa ń bọ́ ọmọkùnrin. Ẹ̀yin sọ iṣẹ́ náà máa ṣe. Ṣé bí mo wá bá yín fún ìrànlọ́wọ́? Ẹ̀yin sọ irú iṣẹ́ tẹ fẹ́ rán mi. Ó dẹ̀ dá mi lójú pé màá jẹ yín sà.
That's very good of you. Ẹn tí mo fẹ́ kó ṣe fún mi nǹkan kékeré ni. Mo kàn fẹ́ kó bá mi wá ọmọbìnrin kékeré tí ò tí bàlágà, I mean virgin.
Ah, virgin. Ìyẹn kéré nínú gbogbo nǹkan tí Ọlọ́run lè ṣe. Actually, mo mọ̀ pé nísìnyí ó máa hard láti rí àwọn virgin níta. But mo mọ̀ pé nǹkan tí mo lè bá yín wà ni. Mo lè mọ̀ pé ẹ̀yin olówó báyìí ẹ máa ń fẹ́ àwọn ọmọ tó jẹ́ pé wọn ò tí ì bára jẹ́ níta. So mo máa get ẹ̀ sà, mo máa get ẹ̀ sà.
Láre.
Sà.
Ohun tí mo fẹ́ lò fún ni pé mo fẹ́ fi ṣe ètùtù. Ìwọ fúnra ẹ o mọ̀ náà pé mò ń contest fún local council chairman. Hmm? Sórí nǹkan tí mo ní kó wá yẹn, mo fẹ́ fi ra ipò ni. And I'm very sure tó bá lè ṣe fún mi, ìwọ fúnra ẹ á kúrò nínú òṣì tó wà.
Ipò. Ah. Ah.
Wò ó Láre.
Mi ò lè ṣe o. Ah, mi ò lè ṣe. Ah, àbí
Láre, o ò lè ṣe. Jẹ́ bí ẹnì kankan Láre. Wáìnì tó mu látàárọ̀ yẹn, ṣé o lérò pé ordinary wine?
ẹ juice ni.
Juice. Láre is a covenant wine.
Ah! Sá. Ah, àti múlẹ̀.
Of course. Ó di dandan kó o ṣiṣẹ́ yẹn fún mi. And I give you just only 48 hours.
Ah! Mm. Láre.
Owó mi sọnù ní mi lè tí jẹun látàárọ̀.
Ebi ń pa ẹ́, owó ẹ̀ sọnù, èwo ní kí n gbàgbọ́ nú méjèèjì?
Méjèèjì náà ni owó mi ṣe sọnù yẹn náà lébi fi ń pa mí. Ìdẹ̀sí òkú mi pé tí má délé mo máa róúnjẹ jẹ. Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ délé ni màá mú màámi lọ síta torí ọmọ arúgbó ni wọ́n dẹ̀ ti fọ́jú, wọ́n wá ń tọrọ bárà ni.
Ọmọ arúgbó ni ẹ́. Ah, pẹ̀lẹ́. Ẹ sórí ẹ pẹ̀lẹ́ tó ń jẹ tó sọ pé o fẹ́ jẹ. Ṣé tó bá róúnjẹ wàá ṣàjẹṣà?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní sunkún mọ́. Sórí àmọye ẹgbẹ́ wà tó jẹ́ pé wọ́n lè gbàwẹ̀. Àmọ́ ìtorí pé ó sọ fún mi pé owó tó fẹ́ fi jẹun ní skul ó ti sọnù. Àti pé ó tún wá sọ pé ọmọ arúgbó ni ẹ́. Ẹ̀hẹ́n, tí wọ́n bá dẹ̀ ti rí ọmọ arúgbó kó máa ṣàánú fún náà. Ẹ̀ ṣé tí bá ti rí oúnjẹ fún ìṣẹ̀kọ́ abalẹ̀, ebi ò ní pa ẹ́ mọ́, ìyá máa. Ebi tí ń pa àwọn ọmọ rẹ̀ arúgbó bá òjò tí ń rọ̀. Ìyá pẹ̀lú mi.
Wọ́n dá yín lóhùn o.
Ẹ kúṣẹ́. Ẹ wò, ẹ bá mi wá àkọ́kọ́ mọ̀ ẹ́ kó jẹ mí ń pa.
Kí lẹ wá fẹ́ jẹun?
Wọ́n ló dẹ̀ sọ̀tọ̀ tó máa jẹ. Ẹ fún ní búrẹ́dì àti ẹ̀wà.
Búrẹ́dì àtẹ̀wà eléèló ló fẹ́ rà?
Ẹ ṣáà ẹ fún ní bí àti búrẹ́dì oní ₦100 150 naira. Ẹ bá fẹ́ ọkàn sí i.
Mélòó mélòó rẹ̀ láti rí níta ọmọ ọlọ́mọ tó yẹ pé ó ṣe gbèsàgbèsà wọn pàkẹ́ sí bíbá yìí, àwọn la máa fèsì ẹ̀.
Káyébí ayé òmí rè bẹ́ẹ̀, káyébí ayé òmí rè. Nígbà ònìyàn bímọ láti pín ní sí ọmọ kékeré kí ó tọ́jú rẹ̀ kó fi dìbò ṣe dì kọ́ nìkan lámú kó kì í mọ́lẹ̀ lọ́sọ̀kọ̀ òrùkọ kọ́ pa kó yin ní báńgá kó ṣe ní kùsàn kùsàn kó la dúrọ́ọ̀bù ẹ̀bí kan. Ṣé ìmọ̀ ẹ̀ Ọlọ́run náà ṣẹ̀sán.
Irú ọmọ kékeré yìí, mo wà ṣọ́n pé wọ́n lo lédì yìí ni àwọn ẹbí èdè tí màmá wà nílé o. Ọ̀lọ́ àbúrò owó òjijì wo làwọn pípù yìí wá báyìí ọ̀lọ́. Òótọ́ ni ṣá, ṣé tòótọ́ ni?
Ó rí
Ọmọ mi, ọmọ mi, ètè mi mi lè bòdò. Ọmọ kan ṣoṣo tí mo tún jàjà bí fún ìyá mi. Ẹ tún gbẹ̀mí òun lọ, ẹ tún dá lẹ́gbẹ̀ẹ́. Ayé máa burú o. Ipò wo ni màámi fẹ́ wà báyìí? Gbẹ̀san. Máa gbẹ̀san. Mo ní láti gbẹ̀san. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé, ẹ jọ̀ọ́.
tí lóòótọ́ wọn wá dọ̀bẹ̀ sí bíbí. Bó ṣe máa ń ṣe nìyẹn. Nǹkan tó dẹ̀ máa ń dùn mí jù bẹ́ẹ̀ ni pé àwọn ọlọ́pàá yóò ní mọ̀ ọ̀kan sí ẹni tí kò mọwọ́ tí kò mẹsẹ̀ náà máa kó innocent náà máa kó kiri.
Òótọ́ ni, òótọ́ ni.
I think we need to call police. A ní láti pọlọ́pàá ká lè pè wọ́n sákìyèsí.
Nígbà ọlọ́pàá.
Ọlọ́pàá bẹ́ẹ̀ bá ọlọ́pàá ṣeré léṣe.
Ẹ lọ ẹjọ ṣé ṣáláàgbọ̀n police station nìyẹn? Ok, ẹjọ, yes, ẹjọ ẹ máa bọ̀ wá sábúlé ìsìn.
Ẹ bá mi gbé, ẹ ṣàánú mi. Ẹ bá mi gbé màámi.
Condition ti bọ̀.
Mo ti
Ó bẹ́tà.
wọn ní pẹ́ àwọn èèyàn ṣá.
Mo dára láàárín mo gbé ẹ̀rọ mi kò tí wọ́n ṣe fún mi rẹ̀. Abájọ bàbá, ọjọ́ kan ṣoṣo ni mo pàdánù gbọ́dọ̀ ọmọ kan ṣoṣo ká ní ọjọ́ kan ṣoṣo náà lóyún tún bàjẹ́ lára mi. Mo ń wọ́n náà fọ́ ọ̀rẹ́ mi tí ò jẹ́ kó lóyún tún lóyún. Láàrin. Ẹ̀yin náà ríran wò báyìí. Kí wá ní ìgbẹ̀yìn rẹ̀? Irú èrè wo ló jẹ? Ìwọ̀nba ìgbádùn ayé tó bá kò tó yà, ìyà tí ó jẹ nísìn yóò ju ìgbádùn tó gbádùn lọ. Eléyìí á kó àwọn ọmọkùnrin àbáwọn èèyàn tí wọ́n jọ ń ṣàṣepọ̀ pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n mọ wá nǹkan abẹ̀mí èèyàn fún wọn láti lò nítorí ipò ilé ayé wọn, ayé tó jẹ́ pé ayé la fílẹ̀ sí, ipò apáláyé ni a fílẹ̀ sí ayé ni. Kí ló dé tá à ń tẹ̀mí èèyàn légbodò nítorí àtijẹ, nítorí ọrọ̀ ayé? Ẹ wàá ṣe sùúrù ni o, wọ́n ṣe nǹkan kan fún nísìn ńlá fi mọ̀ bóyá ara rẹ̀ ó yá àbí bí ó ṣe wà gbére rè. Èmi èkúrọ́ fún yàn o.
Jẹ́ ni mo ti ń lọ látọdún yìí ooo.
Bóyá wọ́n bá ìlà oòrùn bọ̀, wọ́n bá ìlà oòrùn bọ̀, sáré wọ́n bá ìlà oòrùn bọ̀. Wọ́n fẹ́ fún ẹ má ṣe má.
Ìbá mi dùn, mi ò mọ̀ mọ́. Ilẹ̀ jẹ́yọ̀ láyé ni mo ṣe ṣe bá tí mo ṣe. Ilé tọ́jú ẹ̀ ní má bínú dáríjì mi. Bàbá, kí ló ṣe?
Wọ́n ti dilẹ̀ lẹ́yìn àsùnṣe.
Kí ló ṣe?
Wàsíù Adéyanjú ló ní ká fi kọ́gbọ́n. Ẹ má ṣe pẹ́ fún ọ, tẹ bá ṣe pẹ́ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní. Ohun jíjẹ ìgbóná ara kò máa dá ohun bá tó dá yẹn ni. Torí lè wà kò ní di ìbàjẹ́ ọ́, ipò ní ọ́. Àìgbọ́kìlọ̀ ọmọdé ní ó ṣe kú pọmọdé, ìwà wàrà àìnísùúrù, àfarabalẹ̀ owó jíjẹ, ohun tó fà sáyé ẹni ló máa pọ̀, oògùn máa ní ọ́. Àmọ́ ilé aláyọ̀ gbogbo wa tó ń tòrò lọ́wọ́lọ́wọ́, Wàsíù Adéyanjú ló ní ẹ̀ṣà mi kò ní ní ìbàjẹ́ ọ́. Ipò ní ọ́. Ẹ má ṣe pẹ́ fún ọ, tẹ bá ṣe pẹ́ fún kò ní mọ̀ yìí, kò ní mọ̀ yìí ohun tó ní.